Is rated 18 by the National Film and Video Censors Board and therefore not suitable for persons under the age of 18.
Kí ló ti rí sí àkọsórí tí olùkọ́ èdè Yorùbá kọ́ wa náà?
Èmi ò rí nǹkan tó ṣe bàbàrà níbẹ̀. Mo ti kà, mo sì ti gbèrú ń tèmi.
Gbígbé Yorùbá nìkan kọ́, ó yẹ kí o mọ̀ pé iṣẹ́ ni oògùn ìṣẹ́, kò sì tún sí ẹni tí ó lè mú iṣẹ́ jẹ kí ó tún mú ìyà jẹ o.
Wò ó Tọ́lání, ìwé la wá kà ń bí o, kò ń ṣiṣẹ́ la wá ṣe o.
Ìwé náà ló pinlẹ̀ iṣẹ́.
Wò ó Tọ́lání, tí n bá ti parí ẹ̀kọ́ mi, iṣẹ́ ń dúró dè mí lÉkòó.
Ara ẹ̀kọ́ inú àkọ́sórí náà ló ń ṣe yìí.
Ní kí ni?
Ìyá rẹ lè lówó lọ́wọ́ lóòótọ́, kí bàbá rẹ sì lẹ́ṣin léèkàn, bí o bá gbójúlé wọn, ó tẹ́tán ni mo wí fún ẹ. Ohun tí a kò bá jìyà fún kì í lè tọ́jọ́ lọ́wọ́ ẹni, ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni.
Wò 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 wò, ìgbà wo la tún máa ríra?
Bí wọ́n bá ránṣẹ́, wọ́n pè mí bí o ṣe máa ń pè mí.
Ẹ tó bá sì jẹ́ òun náà ni kí o pè mí.
Mo ti gbọ́, ó ṣáà mọ ohùn mi àti orin tí máa ń kọ.
Ṣé ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé táwa yìí sẹ́, ẹ̀kọ́
ló gbé ní dépò ọlá, ẹ̀kọ́ ló gbé ní dépò gíga, tẹ́ bá lówó rẹ̀.
Yèsọ́ mọ orúkọ kí wọn mẹ́pẹ́ ọkùnrin kẹfà tí ìfẹ́ yàwó súlé nínú rẹ̀. Táyọ̀.
Ọ̀dọ́kùnrin.
Ọ̀dọ́kùnrin. Ọ̀dọ́kùnrin. Ẹ̀ ti bí mo ti fẹ́ kí ọ̀sọ́ lè ọ̀sọ́ yẹ. Ayẹ̀ ni kó tọ gbọ́ orin Dókítà IK Dáìró rí nínú ọ̀rẹ́. Èyí kọ́kọ́ nínú ẹ̀ wí àpọ́nkẹ́ láya kẹ́ẹ̀nìkan sàn. Ìgbádùn ayé lè yẹ ọjọ́ kọ́ ọba tẹ láya òòrùn adi méjì lọ́kùnrin.
Pàápàá.
Sàpọ̀nà la gbé ọ lọ. Ọmọ àlèlú rè kọ́ mi wò kàn bọ́n bí ẹni ẹ̀yìn bọ́n kù. Ẹ̀jọ̀ jáde ẹ̀yìn mọ rere kí ẹ̀ ńlá kẹ́kọ̀ọ́. Yèsò lè dáhùn béèrè mi bẹ́ẹ̀.
Èmi.
Tọ́lání.
Àpọ́n.
Àpọ́n ìpàtẹ́ òkú. Ọ̀ìtọ́ ni àpọ́n ni ọmọ pè hàn lédè Yorùbá. Gẹ́gẹ́ bí àṣà àti ìṣe Yorùbá, kán bá rẹ́ni ẹ̀ bá líyàwó lúlé lọ́kùnrin kọ́dẹ̀ ti dàgbà, àpọ́n ni ọmọ pẹ̀lú wọn. Ṣé láàmú wí kí a bá mi sọ̀rọ̀ àpọ́n, oríṣi àpọ́n mẹ́ta, àpọ́n mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni a ní. Àpọ́n àkọ́kọ́ bẹ́ẹ̀, àpọ́n sánpọ́nná ni. Àpọ́n ẹlẹ́ẹ̀kejì yẹn ni a mẹ́pẹ̀ ní àpọ́n pọ́npọ́n. Àpọ́n ẹlẹ́ẹ̀kẹta, àpọ́n olóye ni a mẹ́pẹ̀. Àpọ́n àkọ́kọ́ yẹn ni ẹni ẹ̀fẹ́ ní kẹ́ẹ̀dẹ̀ ṣe tán. Kí a bá mi sọ̀rọ̀ ìyàwó gan ẹ̀sìn wọn kan. Àpọ́n pọ́npọ́n yẹn ni ẹlẹ́ẹ̀kejì. Kí n bá mi sọ̀rọ̀ àpọ́npọ́npọ́n yé nìní ẹni kọ́ yẹ kọ́ tẹ ní kẹ́ẹ̀dẹ̀ ní rárá. Àpọ́n moróye Àpamọ́rọ́ yẹn yẹn, ìyẹn ni ẹnì kó ti mí wọ̀nà bẹ́ẹ̀. Bọ́yá àtẹ̀lá dáná kàbí kọ́ tẹ̀rẹ́ ní wú kí ẹ̀tàn mẹ́ bára yẹn sọ̀rọ̀. Bọ́yá àtẹ̀lá mọ̀ yá rẹ̀ tí mọ́ bábá, ṣùgbọ́n ẹ̀tàn mi wòye yá ẹ̀ ọmọ o ọ̀tàn mi ìyàwó, ọmọ o ọ̀tàn lọ́kọ, ọkàn mi wòye ni kí wọ́n fi dúró dègbà àwọn afẹ́yàwó ara yẹn tí wọ́n dẹ̀ agbéra yẹn sílé. Ó dàbí bí wọ́n ti gbé agogo lẹ́sẹ̀ yìí àmà máa lọ ilé kọ́ bá dẹ̀ di ọ̀la kí a múra máa ṣe ìdánwò kò yín lórí nǹkan mọ̀ kọ́ yín. Ṣé ìgbọ́? Kọ́ bá dọ̀la kẹ́ ẹ̀ múra dání, ẹni bá gbà béèrè mi kọ́mọ ìwé wọn àjẹgbà ọ̀dà òró o. Nínú àtọ́ gbogbo ya délé o.
Lọ́wọ́lọ́wọ́ làwọn lùlù ògidì igbó, ọlọ́pàá ló ń jó, ọmọràn ni mọ́, ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Wọ́n pa wọ́n mú tá a máa rọjú ògùn, ọ̀nà lẹ́kẹ̀ẹ́ta ń bá o, ìgbà ìmọ̀. Lọ́wọ́lọ́wọ́ là ń lùlù ògidì igbó, ọlọ́pàá ló ń jó, ọmọràn ni mọ́, ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Wọ́n pa wọ́n mú tá a máa rọjú ògùn, ọ̀nà lẹ́kẹ̀ẹ́ta ń bá o, ìgbà ìmọ̀. Ọlọ́gbọ́n kan ò tàkókò omi sétí aṣọ, ọ̀mọ̀ràn kan ò mọyé ẹ̀ẹ́pà ilẹ̀ onísùúrù ní fún wàrà kìnìún, ẹni fàṣàgbèjò ń tọrọ rẹ̀ jẹ́. Àìmọ̀ ní ìgbà ìmọ̀. Díẹ̀ là á dáná, tó bá ràn tán á gba gbogbo ọ̀dàn. Bọ́mọdé bá peku á dájẹ́, bó bá pẹja á dájẹ́ ni. Ṣùgbọ́n ijó bá pa tí tó bá ti pa ọ̀rọ̀ gbódògbò, ó dilé bàbá òun ìyá rẹ̀. Ẹni tó fasẹ́gbèjò ó ń tanra ẹ̀ jẹ ni o, ó ń tanra ẹ̀ lásán ni. Ìgbà ìmọ̀ rèé o. Ah, ìgbà ìmọ̀. Lọ́wọ́lọ́wọ́ là ń lùlù ògidì igbó, ọlọ́pàá ló ń jó, ọmọràn ni mọ́, ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ́ sẹ́lòmíràn. Wọ́n pa wọ́n mú láàárọ̀ ojú ọ̀gbun, ọ̀nà lẹ́kẹ̀ẹ́ta ń bọ̀ ìgbà ìmọ̀. Ẹni mọ̀ yìí kò mọ̀ yìí lọ́rọ̀ ilé ayé. Òkè méjì kì í bínú ẹni, bàbá ń kú kan, àwọn sọ̀kalẹ̀ kejì. Àìmọ̀ níjẹ́ àbámọ̀ o, àbámọ̀ níjẹ́ àìmọ̀. Ìgbà ìmọ̀ rèé, ìgbà ìmọ̀, ìgbà ìmọ̀, ìgbà ìmọ̀ rèé. Lọ́wọ́lọ́wọ́ làwọn lùlù ògidì gbọ́, ọlọ́pàá ló ń jó, ọmọ mi mọ́, ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ́ sẹ́lòmíràn.
Kí ni èrò rẹ tí o bá parí iléèwé rẹ tán níbí yìí?
Èrò mi ò máa ju kí n tẹ̀síwájú lọ. Àbúrò màmá mi tí ó wà lÉkòó ti sọ wípé tí bá parí ẹ̀kọ́ mi tán kí n máa bọ̀ lÉkòó.
Ṣé pàtún pàdé lÉkòó?
Tí Olúwa bá kọ o.
Ṣé kò sí tí omi kanlẹ̀ báyẹn?
Ẹ máa wò ó ti yín.
Wíwò bíbò.
Àní bàbá mi sọ pé kò sí agbára fáwọn láti jẹ́ kí n kọjá ju èyí tí mò ń kà yìí lọ.
Ọ̀rẹ́, má tí ì ro ara rẹ pin o. Rírò ní ti ènìyàn.
Ṣíṣe àti àìṣe ọwọ́ Olúwa ló wà.
Wo mi bọ̀ fẹ́ sáré dé ibẹ̀ yẹn.
O ò sọ pé o fẹ́ lọ bá a.
Ta ni?
Kúnlé.
Ṣé ẹnu kẹ́sì máa ro èrò búburú ilẹ̀ ṣì wà? Kò sí kankan láàárín wa o. Torí ẹ bẹ̀rẹ̀ nìyẹn.
Ó dàbọ̀.
Wálé.
Àní onísùúrù fún mi. Kì í ṣe pọ̀ dá lọ́mọkùnrin, àmọ́.
Èmi náà mọ̀ pé wọn náà rẹwà lóbìnrin, tí Ọlọ́run sì jogún wà tútù fún bíi tàdàbà, ó sì tún sunwọ̀n pẹ̀lú.
Wo, o ṣé, mo dúpẹ́. Ṣùgbọ́n ṣé lórí ọ̀rọ̀ yẹn náà ló sì wà?
Àbí?
Èmi ò ní lè fi ìwà yẹn parí wàhálà mi ní iléèwé yìí o. Ìgbà mélòó ni ikú arúgbó kù? Ṣé bí orí ohun tó ṣẹlẹ̀ sí Tọ́lání àti Kúnlé? Ọdún kan ló kù fún wọn láti bá jáde ìwé wọn. Ìwé gbélé náà fi ṣìkẹ́ wá. Èmi ò sì fẹ́ kí tèmi rí báwọn. Wò ó Wálé, kó dìdò, eré ọmọdé ni.
Díọ̀lá, àwa méjèèjì sọmọdé mọ́.
Èmi náà mọ̀, àmọ́ Wálé, n ò ní lè gbà. Wálé, mi ní lè fi ẹ́ lẹ̀. Ìyá mi rán mi iṣẹ́, jẹ́ n lọ jíṣẹ́ tí ìyá mi rán mi.
Díọ̀lá ọmọ fi mí, Díọ̀lá, ah! Ẹ̀ràn lọ àkẹ́ ẹ̀. Òkété mi ò wá lè yìnbọn fọlọ́dẹ mọ́. Ọ̀bọ.
Dékúnlé, ìwọ kọ́ mo ń bá sọ̀rọ̀.
Ń dáhùn mọ́.
Mo ní kí lóhun tó o ṣe tán fi lé ẹ léèwé, kí ni ohun tó o ṣe?
Ìyá Kúnlé, bóun ni wọ́n náà ṣe ń sọ̀rọ̀ bí ọmọdé yìí? Ọ̀rọ̀ ọ̀tá lẹ́nu ó le abẹ́nu ẹ wẹ́rú dáhùn lóhùn. Ọmọ ṣe o, ọmọ ẹni ìbájọ ni àbáyọ ṣẹ̀ṣẹ̀ àkùnlélẹ̀ àkùn ọmọ bìṣẹ́ rà dà. Ìwọ kàwé mẹ́sàn-án òfin kẹwàá òrèé fi ṣàṣemọ́sí lábẹ́ pákí, àbí bẹ́ẹ̀ kọ́? Ìṣẹ́ pàlábí ajá ńlá mi òṣèré atamọ́rayọ̀. Ìwọ yìí, ojú orí mọ́mọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Èmi tó jẹ́ pé àwòkọ́ṣe rẹ̀ lèmi ládùúgbò, gbogbo ayé ni máa fẹnu rẹ̀ kùn mí. Ọwọ́ aṣọ mi dẹni ẹ̀, ọsọ mi dẹni pé ẹ wò ó náà ní lọ́hùn. Wọ́n máa fi mí ṣàpèjúwe èmi kẹ́ni yìí. Ọwọ́ aṣọ mi dẹni ẹ̀, ọsọ mi dẹni ṣe ọ́.
Kúnlé, Kúnlé, gbọ́ ní ẹkún léwe.
Ìwọ náà ti gbọ́.
Adójútì ni ọmọ gbà ni ẹ́. Èmi àtọwọn ọ̀rẹ́ mi la wà lábẹ́ igi ọdán, à ń ṣẹ̀fẹ̀. Pàràǹdébọ́lá máa dáhùn. Ó ní Kúnlé ò jọ mí. Ta ni ò jọ mí? Ọmọ tó yẹ kó tó bá ti kàwé mẹ́wàá ẹ̀tọ́ báyìí, àjọ ń lọ sílùú òyìnbó ni. Ó bá kú sẹ́yìn ní pápá. Ó ní Kúnlé, ó ní ṣé mo ti gbọ́, mo ní kí ni? Kúnlé tó jẹ́ pé òun àtobìnrin náà bá lábẹ́ igi ewé tí wọ́n ṣèṣekúṣe. Mo ní àbúrò tèmi, irọ́. Ó jẹ́ adójútì ìwọ yìí.
Èmi ò ọmọ yìí.
Ẹ̀yà wọ́n wulẹ̀ jẹ́ apàfin ládùúgbò àrùn fúnra wa mọ́. Àwọn ohun tí ò yí ọ̀wọ́ bẹ̀ Ọlọ́run ti ṣe. Níyì lọ́wọ́ à ń jókòó yìí. Níyì, inú mi dùn o. Bọ́ ọ bá ti ń lọ, ọ̀ya máa mú lọ, máa mú Kúnlé lọ o. Kí wọ́n lè mójú ẹlẹ́yà kúrò lára rẹ̀ ládùúgbò ni o. Ṣó ti yọ? Ọmọ yìí ti balẹ̀ jẹ́. Èyí tí ń ṣẹ́jú pẹ́wúpẹ́wú yìí bí ọmọ tó sọ wọ́n nù yìí.
Tó mọlé tó ti jáde, ilé tó ti jáde, ọmọlé tó ti jáde, ìwọ, wàá gbádùn mi tó.
Ìwọ.
Ọ̀rẹ́, ṣé nǹkan tí àwọn èèyàn wa ń ṣe ṣó dáa? Tí mo sì sọ ohun tí mo fẹ́ fi owó yìí ṣe, tó sì fi mí lọ́kàn balẹ̀, àsìkò wa tó tán, ọ̀hún ajá mi kulẹ̀, ṣó dáa?
Ẹ ní bínú ni, tẹ́nìkan bá ní tòun pọ̀, tó bá rí tẹlòmíì, ó máa ṣọpẹ́ ni o.
Pé kí ni?
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, ẹ fi sùúrù ṣe ni o.
Káàbọ̀ Tọ́lání. Wo, tó bá sinmi díẹ̀, kò pọnmi sínú àwọn kòkò yẹn fún mi, o ti gbọ́?
Mo ti gbọ́ mà.
Ìyá Tọ́lání, ṣé ọmọ tí ẹ ní kó lọ pọn mi nìyẹn?
Ẹ Tọ́lání, ṣé ó kéré jù láti pọnmi ni?
Kò kéré o, ṣẹ́yìn ò rí nǹkan kan ni? Ẹ mọ̀ pé Tọ́lání ti lóyún. Kí láriwo? Ẹ wò ó, mo rí yín ná, ó dàbọ̀.
Tọ́lání ti pa mí, Tọ́lání ti pa mí, mo rógo lọ́wọ́ gbàdà, Tọ́lání pa mí o, Tọ́lání, Tọ́lání olólùfẹ́.
Tọ́lá ní o mà ti rùkẹ́.
Ṣé kò yẹ bẹ́ẹ̀ ni? Àbí wo rí nǹkan tí mo fi parí ẹ̀kọ́ mi báyìí?
Má fìrònú pa ààrẹ o, ó sì lè kàwé sí o. Gẹ́gẹ́ bí tí mo rí nígbà tí mo lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi lẹ́kọ̀ọ́, olóyún sì tún ń kàwé.
Ṣé wípé mo sì lè kàwé sí ṣá?
Dáadáa, Tọ́lá, ní tí mo tiẹ̀ wá yọ fún ni pé mo fẹ́ lọ bá ẹ̀gbọ́n mi lẹ́kọ̀ọ́ láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ mi.
Ayé mi.
Tọ́lá ni, ọjọ́ mélòó ló fẹ́ ṣe lè dà? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Adìẹ tí ò bá tì kú sì lè jàgbàdo. Kò sẹ́ni tí ó dùn bó ṣe mọ̀wé tó, àmọ́ kinní kan iná ni. Má sunkún mọ́ Tọ́lá, má sunkún mọ́. Má sunkún.
Àbámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀. Àbámọ̀ gbẹ̀yìn.
Orí mi, ẹlẹ́dàá mi, jẹ́ kí n rí Kúnlé. Bí a ti ń bá rí, a mọ ohun tá a máa ṣe sọ́rọ̀ mi yẹn.
Tọ́lání.
Adé, kú ọjọ́ mẹ́ta.
Àwa nìyẹn.
Ó tiẹ̀ béèrè mi, àti pé gbogbo yín wá dà mí nù bí omi ìṣanwọ́.
Má bínú Tọ́lání, òkè ọ̀hún náà ni ò jẹ́ ká rí tìyín. Àti wípé fọ́ọ̀mù yunifásítì mi tí mo fẹ́ gbà, òun ló ń dà mí láàmú gidigidi.
Yunifásitì. Ah! Yunifásitì.
Bẹ́ẹ̀ ni Tọ́lání. Kò tó yẹn Tọ́lání, kò tó yẹn.
Tèmi bí.
Ah ah. Téèyàn ò kú, téèyàn ò bá kú, ìrètí ṣì wà. Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Tọ́lání. Mo tiẹ̀ gbàgbé láti kí ẹ.
Pé kí ni? Ṣé ti ìgbéyàwó tí mi ṣe?
Títí Kúnlé náà ni mo ní kí n kí ọ fún nípa ìlú òyìnbó tí Kúnlé lọ. Orí á sì jẹ́ káwa náà ò dé bẹ́ẹ̀ o.
Kúnlé ṣe kí ni?
Ó gbọ́ pé Kúnlé lọ lóyìnbó ni.
Kúnlé! Ah! Tèmi bàjẹ́, mo gbé wọn.
Yọ ẹ gbà mí o. Ẹ yẹ ta.
Àbámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀. Àbámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀.
Mo ti wá dọ́kọ délé dání mọ́ báyìí. Ohun tó wọn mọ́ jẹ́ ti wá há ọmọ lọ́rùn. Gbogbo ẹgbẹ́ mi sáré àti wọ iléèwé yunifásitì. Èmi wà nílé pẹ̀lú oyún. Oyún sì rèé, ẹni tó ní tiwa gbígbà lọ. Oyún wa doyún ta ló ní o.
Ẹni ìtàn, ṣọ́ọ̀bù ló ń lọ yìí o. Má fọjà mi ṣeré o. Má wà nù, má bọ́ta nu ṣọ́ọ̀bù, kò sí ṣọ́ọ̀bù mi lẹ̀ tó máa fi lọ kó mi lẹ́rù o. Mo gbọ́ nǹkan tí mo bá ẹ sọ. Ìwọ náà dẹ̀ mọ̀ dábàá tà kan tá a kówó ẹ̀ lọ, a lè rí mi gbà. Bó ṣe ń dùn mí nínú kó máa dùn mí nínú lọ. O gbọ́? Ẹ kò sí, màá kàn sáré lọ náà ni màá dé. Tí n bá dẹ̀ ti ṣe tán bẹ́ẹ̀ pa, mo padà bọ̀ ṣọ́ọ̀bù.
Ẹ má pẹ́ o.
Mi ní pẹ́.
Mummy, ṣe bí ẹ ní owó náà tí pè ní.
There's no crime in trying. Kò ì pé bó mo fẹ́ lọ sọ́ọ̀dù ẹ̀ kọ́ lóun jẹ́ kí n bójú rẹ̀ kí n bá pàdé kó dá mi lóhùn.
Ọlọ́run á dẹ̀ ṣíwájú yín lọ o, á jẹ́ bórí wọn lé o, á tẹ́lẹ̀ bẹ̀ fún yín o.
Àmín, àmín ọkọ mi.
Bí ẹ kì máa lọ́ṣọ̀.
Ó ṣe ọkọ mi. Ṣe jẹ́jẹ́ o, mi ò dà ní pẹ́ o. Ìwọ Ọlọ́run jẹ́ n bójú rere ọmọkùnrin pàdé o. Jẹ́ n bójú rere ẹ pàdé o.
Ah, madam, ẹ̀yin ni.
Èmi ni ẹ ṣé,
Ah, ẹ jókòó, ẹ jókòó. Ah, ẹ káàbọ̀.
ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé ò sí mo bá rí yín?
Ẹ kò kú sí nǹkan kan, bọ̀dá Fúnṣọ́. Bọ̀dá Fúnṣọ́, nǹkan tẹ́ ń ṣe ń dùn mí.
Kí ló ṣẹlẹ̀? Kí nìyẹn?
Ọlọ́run ní dààmú yìí, kò dẹ̀ ní dààmú èmi náà.
Àmín, àmín.
Mi ṣe màdàmú. Wọ́n máa ń pè mí màdàmú Mọ́tọ́lá ní orúkọ mi.
Ẹ pa mí rẹ́rìn. Ṣé mo dúró àlè bí àtẹ̀yìn? Ẹ rò pé àpọ̀yìn lára ń fẹ́ ṣá. Ẹ̀rọ o, ẹ jẹ́ apọ́ra wa lé. Ẹ wò ó dà, ẹ̀yin náà ṣe ń pè mí bọ́dà.
Ọlọ́run, bọ̀dá Fúnṣọ́, wọn ò lè bá yín kọ́nà, wọn ò lè bá yín lé. Kí ni?
Wọ́n ní bọ̀dà fún iṣẹ́ òní yẹn.
Ó dẹ̀ fi ẹ́ lẹ̀ o, nǹkan tí mo ti torí ẹ̀ wá já sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ ṣe rántí nǹkan tó bá mi sọ ṣọ́ọ̀bù.
Ẹ̀hẹ́, ọ̀rọ̀ wa yẹn.
Ẹ ṣe bí ọ̀tún lálẹ́ lẹ́ ń travel.
Ẹ ọ̀túnla ni. Ẹ àbọ̀ ọwọ́ yín ló wá kù sí.
Torí ẹ̀ mo ṣe wà.
Ẹrù dà.
Kò yọ, kò sí nǹkan kan. Bọ́dá Fúnṣọ́ kò sọjà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bò mí láṣìírí. Kẹ́ ẹ lè bò mí láṣìírí mo ṣe torí ẹ̀ wá. Ọdún ló ń bọ̀ yìí, gbogbo ṣọ́ọ̀bù mi ló empty, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mo máa lọ rẹ, mo máa bọ̀ rẹ o. Ìkọ́ ìkọ́ ọmọ ejò lẹ́sẹ̀ kò ní kọ́ yín lẹ́sẹ̀.
Àmín, àmín.
Ẹ ní kú sájò bẹ́ẹ̀ jẹ́ mu báyìí ló máa jẹ́ bẹ́ẹ̀, ojú ò ní tì yín.
Àmín. Àmín, àmín. Àmín, ẹ wá wò ẹ ṣe rí, àmín, àmín ṣe rí. Ìrànlọ́wọ́ tí èmi kàn lè ṣe ń bì kò ju pé kẹ́yìn lọ wá owó díẹ̀ wá, kémi náà dẹ̀ wá owó díẹ̀ kún. Gbẹ láti lè máa sọ̀rọ̀.
Bọ̀dá Fúnṣọ́, ṣé pé olèmi tó bẹ́ tó olèmi tó bẹ́ pì ó sì máa bẹ́ kàn sí?
Ẹ ó sì máa bẹ́ kàn sí, yes.
Ó dà, Ọlọ́run ò ṣe bí. Màá ṣarajọ. Kò bàjẹ́, ẹ máa rọ́wọ́ mi.
Ẹ bẹ́ẹ̀ bó ṣe ẹ ó dà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ó dà. Jẹ́ ẹ bínú pé mi ò ṣe lálejò.
Kí ni? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń wá bí ni? Mi kò dẹ̀ tí ì sí ẹ̀ǹdì inú ẹ̀, kò ṣòpin ẹ̀ lélẹ̀, màá máa wá, màá tún máa wá.
Ẹ àtọ́lí mama.
Ẹ ṣe ń sọ̀rọ̀.
Ẹ ó dà, ẹ wọ lọ kó lọ ṣe tibí wá, màá máa retí ẹ.
Ok, ọlá fún alápá ẹ ṣé.
Àmàmà ó ti wá jù ẹ irọ́ tá à ń sọ ni ó jẹ́ àwọn abirùn.
Àfúnkì bèbí, ṣé ò bínú sí mi?
Ìbínú báwo?
Wo, jẹ́ kí sáré wọlé kí n mú para mi.
Alright, bó má pẹ́ o, kí n lè ṣàlàyé ìrìn mi àná fún ẹ.
Pípọ́wọ̀ wà.
Enough gist.
Wo, jẹ́ kí n kúkú mú para náà wá, ká lè ráyè sọ̀rọ̀.
It's alright.
Ọ̀rẹ́, mo ń gbọ́ rẹ̀.
Ṣára ń ro ẹ̀ ni.
Ara rí obi ti báwo? Ṣé wò tí gbọ́n pa tótó ni?
Tòótò.
Tótó, òun ni ìpara tó mú àwọ̀dọ́ gbinrin. Ó sì ń gbógun ti gbogbo kòkòrò ara bíi ifo, ìṣáká, kúrúnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwo oríṣi mẹ́ta ni. Ṣé o rí olórí pupa? Ìyẹn ní mi ọjọ́ nínú, ṣùgbọ́n nídòrí funfun, ìyẹn ò ní o, ṣùgbọ́n kò di iṣẹ́ kù o.
Èwo ló tún ń pè ní imí ọjọ́?
Sọ́fọ̀ ni.
Ìwọ àtàwọn Yorùbá ẹnu ẹ̀ yìí ṣá ẹnì. A ní kó o sọ jí, wake up, kó dádán mọ̀. Ẹ́
Wò, báwo ni ìrìn àná?
wo ẹnì, àná dùn. Àná dùn gan. Mo kọ́kọ́ pàdé fine boy kan, very handsome. Tó bá rí boy yìí, ó dùn látòkè kanlẹ̀. Ṣùgbọ́n ọ̀rẹ́, ọ̀rọ̀ pọ̀. Ǹjẹ́ kó kọwọ́ bàpò ká mọ ohun tó wọ̀n, wèrè ń wòkè.
Ṣé òkè ni àpò wọn tún wà ní?
Ó yà mí lẹ́nu. Bóyá kò mọ̀ pé ní mẹ́ran tó so mọ́lẹ̀ àfẹ́ràn nípa kìnnì. Ó ní kí ni mo ṣe? Mo ya sọwọ́ ẹ̀nù èmi Fúnkì.
Fúnkẹ́, ò bá dẹ̀ má ṣe bẹ́ẹ̀ o, ò bá dẹ̀ yẹ̀ wò ó.
Ó yẹ mí wò. À wo kò ní dá fáláyẹ̀wò. Ṣé láyé tá a wà ilé èèyàn kan yèèyàn wò? Àbí kó sọ ìwọ̀n ara ẹ̀?
Ṣé bí o ṣe wá wálé nìyẹn?
À ó jẹ́rìí mi, èmi. Bàbá kan ló forí ko.
Bíi ti báwo?
Àní mò ń lọ ń tèmi, ó park mọ́ mi lẹ́gbẹ̀ẹ́. Ló bá ní kí n wọlé. Mo e wọlé nìyẹn ló di hòtẹ́ẹ̀lì. Kí la wọlé sí, mo ní kó jẹ́ kí n fomi ṣanra. Kí n tó padà, bàbá ti sùn. Ó ti gọ̀ ọ́.
Ìwọ náà bá dẹ̀ bọ́ sórí bẹ́ẹ̀dì kó sùn.
Máa wò ẹ́ kí n bọ́ sórí bẹ́ẹ̀dì kí n sùn. Tó bá jẹ́ ìwọ ni kó o sùn.
Ó dà, kí ló ṣe?
Náà la ní kó o sọ jí. Náà la ṣe ní kó o sọ jí. Èmi palẹ̀ ẹ̀ mọ́ ni. Mo fún ní clearance one time.
Fúnkẹ́, Fúnkẹ́, ah, ó gbóná oyè eruku, ó tún ti mọ́lẹ̀ mọ́lẹ̀.
Eléyìí ò ń ṣolè, olè kẹ̀. Wo ìwọ jókòó sórí mọ́mì fẹ́ dé. Bóyá lo mọ̀ pé owó tá à ń gbà lọ́wọ́ àwọn òbí wa bí aṣọ gbági ni.
Èwo tún laṣọ gbági o.
Ara kún ni. Àbí ta ló ní wọṣọ lọ sọ́jà gbági lọ raṣọ?
Wo, kò kúkú sí.
Ẹ̀ẹ́ sọ ibo ló wá dà báyìí?
Orí sọ. Ṣọ́ọ̀bù ni.
Ọmọ ṣọ́ọ̀bù, ìwọ àti ṣọ́ọ̀bù ṣá. Ẹnì, mo dẹ̀ fẹ́ kó o tẹ̀lé mi lọ sọ́dọ̀ máa friend mi kan ni.
Ẹni ẹni. Ah, dídé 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 àjókòó jẹ́. Ẹni ẹni àjọ.
Victor Láyà nìyẹn, àwọn orin 60s ni. Ẹ̀yin ò lè mọ̀ wọ́n yẹn. Ṣàlàáfíà.
Adúpẹ́ sà.
Ẹ mọ́mí ẹ̀ ń kọ́.
Wọ́n wà, wọ́n rọ̀ lọ́wọ́ mi sí yín. Wọ́n ní kí n kówó ìfẹ́ mi.
Jókòó jókòó.
Ẹ ṣe sà.
Ẹ lọ wá wà mí báyìí.
Gift ni sà.
Àbá eléyìí kéré kò lè mú.
Ó ní kí n má bínú sọ̀hún àti wípé ó lọ yá kún owó yẹn ní kó tó pé.
Jókòó jókòó tiẹ̀. Ah, sórí mi ò rò kí màmá bá mọ́mí ẹ̀ ṣe business mọ́. Gbogbo lè tán ṣe yóò bójú mu.
Ẹ má bínú sà. Ẹ mọ̀ kò sẹ́nìkan àfẹ̀yìn àtọ́lọ́run. Ẹ jọ̀ọ́ sà.
Nítorí tiẹ̀ màmá ronú sí.
Ẹ ṣé sà.
Nítorí tiẹ̀ ni o. Pẹ̀lẹ́.
Ẹ sà.
Ẹni ìtàn.
Sà.
Ǹjẹ́ o mọ̀ pé nítorí tiẹ̀ ni mo ṣe ń ṣe gbogbo ohun tí mò ń ṣe fún mọ́mí ẹ̀ yìí ṣá?
Mo mọ̀ sà.
Ẹ o ṣòrí tí o bá ń ṣe nítorí tiẹ̀ ni, èmi bàbá fún ṣòwò bàkúgbà mi ò lè gbárè lọ́wọ́ anybody. Sọ̀rọ̀ mi yé àti pé sórí o tún wá jọmọ kan tó dáa, oníwà, ó tún rẹwà. Irú wo ló yẹ kó máa rí lóde pẹ̀lú irú àwa báyìí? Ó yẹ kó máa ṣe gbádùn pẹ̀lú àwa. Kájọ máa wọlé wọlé, máa tọ́jú ẹ.
Ọ̀nkú, kó kí lè ṣe lè fún náà? Ẹ ṣe jẹ́ kẹ́yẹ́ tẹ̀lẹ́gbẹ̀ lọ.
Ẹyẹ.
Ẹ dàgbà jù mí lọ náà. Ẹ jẹ́ wẹ́gbẹ́ mi síwájú. Mo fẹ́ máa lọ.
Ẹ tó bá yẹ pé bó ṣe fẹ́ nìyẹn, ẹ kò bá wù mí kó ro tí mo sọ yìí. Ó dà, bàbá mi kí mọ́mí ẹ̀, bàbá mi kí mọ́mí ẹ̀.
Rọra ṣe wà lẹ́lẹ̀ rọra. Rọra ṣe ọ̀rọ̀ wà lẹ́lẹ̀ rọra. Mo ráyè, mo ráyè o, arẹwà rọra. Àpọ̀n.
Ó yá, Adé, ń dà. Owó lọ́wọ́, ẹ̀yìn ńlẹ̀, levels tí mo wà nìyẹn o.
Levels ló wà.
CAC, cash and carry.
Ò Fúnkẹ́, owó kọ́ ni gbogbo nǹkan náà.
Báwo, Adé, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé àwọn ohun téèyàn ṣe láyé tó wò sí bẹ́ẹ̀ ni? Àti wípé ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti lè rí ohun tẹ́ ń wá báyìí, ó tọ́ nìyẹn. Má bá mi sọ̀rọ̀ ẹ̀ o.
Ò Fúnkẹ́, wo wo wo, má jẹ́ ká fowó bẹ̀rẹ̀ rárá. Nígbà tó kì í ṣe AGA.
Adé, o mọ scores at all. O mọ scores.
Báwo ló ṣe fẹ́ sí?
Ṣòrí, all rounder. Kò yẹ, ó yapa.
Wàá dẹ̀ bá bẹ́ẹ̀.
Ṣé lóòótọ́?
Ńlọ́mọ̀, wàá bá bẹ́ẹ̀. Wàá bá bẹ́ẹ̀, wàá bá bẹ́ẹ̀, wàá bá bẹ́ẹ̀. Ìyá ọmọ Suraka ìyá ti yá àti ìdáná.
Just like that.
Ah, hey.
Ó jà sílẹ̀.
Oh, Fúnṣọ́.
Yes, yeah.
Èmi nìkan tán.
Ah.
Ah, ò ṣe.
Ah, kò tọ́pẹ́ bìá, kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ò ṣe, mo dúpẹ́. Èṣù oníyàwó o.
Àmì àmì bìá.
Ò ṣe, ò ṣe.
Kò wáyé tètè ta àwọn eléyìí kíákíá.
Ìyẹn lẹ́nu ẹ̀sẹ̀ mi. Ọwọ́ kan ni máa tà tán. Mo ò ní fowó lè ju ₦100 ti tó lérè.
Ẹ tọ́lí bèbí. Ajá dẹ̀ wá, ajá wa.
Àmì, àmì, ò ṣe.
So jẹ́ kí n bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ah, dodo, mo bọ̀ jọ, tó jẹ́.
Ayé mi.
Wo bá mi gbé eléyìí fún ẹni ìtàn tó bá dé.
Ẹni tó ṣó ń ta ọjà ni?
Mo kàn ra bàtà, aṣọ àti bíi jewelry fún nǹkan kó fi túnra ṣe.
Ó ra fún Fúnṣọ́. God, oh God, I love you. Ó ṣe. Thank you.
Àdúpẹ́ rẹ̀ ni.
Ah,
Àbí ọmọ ẹ̀ ọmọ mi náà ni.
mo ṣẹ̀ṣẹ̀ gbà.
Ẹ̀yin méjèèjì ẹ̀dẹ̀ jẹ́ máa pẹ́ fún mi ni.
Àmì.
Hello sister, ẹ jọ̀ọ́ má bínú pé mo pẹ́ o, ẹ jọ̀ọ́ má bínú.
Ìbínú kẹ̀, mo tiẹ̀ like service yín, ẹ̀yin tiẹ̀ ń try ní tí ẹ kò tiẹ̀ tí tó 3 minutes tá a béèrè lẹ́rẹ̀ tí attend sí wa.
Mo já àwọn kan lóhùn bẹ́ẹ̀. Kí ni mo lè offer yín ní kàmí drinks tí wọ́n support ẹ?
Ẹ fẹ́ mi lómi, ìwọ ńkọ́?
Ẹlẹ́rìí dòdò.
Lẹ́rìn dòdò, I will prepare for you.
Thank you. Ọ̀gá, wọ́n try gan níbi o. Ẹ̀yìn
Ṣé o sì?
aláwọn aṣọ tó tiẹ̀ ń tẹ́ lẹ́nujọ́ mẹ́ta yìí wọ́n le. Ṣé kì í ṣọ̀dọ̀ mọ́mì ló ti ń mú un? Wọ́n máa dá ìyá yìí ní gbèsè.
Wo ọ̀rẹ́ kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Aláàánú kan mà ló ṣàánú mi.
Aláàánú àbọ̀ ní tiẹ̀. Ó jẹ́ jáwá ká mọ ibi tá à ń lọ.
Ṣé ẹni tó bá ti ra nǹkan fún yàn nìkan ni?
Bóyá ló mọ̀ pé kò sọ́fẹ̀ẹ́ mọ́.
Ìyẹn lèmi ò gbàgbọ́ o. Ṣùgbọ́n ẹni tó relé náà ló ra tẹsẹ̀ mi. Kò lè sí nǹkan kan láàrin wa. Even no ask me out. But mo gbà.
Ó dáa. Nígbà wo ló wá fẹ́ tó máa lùgbà tiẹ̀ báyìí? Ìgbára la mọ̀ ń búra. Àbọ̀ fíìpò lè máa jáwọ́ ẹ̀gbẹ́ tó bá ti lọ́kọ ni. Kò possible, wọ́n náà mọ̀.
Ọ̀rẹ́, kò sí nǹkan kan. Já máa lò lọ báyìí.
Kò burú o.
Ẹnì ẹni ẹni ṣàlàfíà ìmọ̀ ló dà.
Ẹ káàsán sà. Adúpẹ́ sà. Mọ́mí rán mi sí kọ́sọ́mà àwọn kan ni. Bẹ́ẹ̀ ni sà.
Pẹ̀lẹ́ ẹ àwọlé jẹ́ ń gbé ẹ̀ máa gbé débẹ̀.
Ẹ sà. Ẹ ṣé sà.
Ẹni ẹ wo ẹ lo belt yẹn nítorí àwọn ọlọ́pàá yẹn ni èmi gan wọn ti gbàgbéra. Ẹni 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 ẹni
Ẹ sà. Ẹ ṣé sà. Wọ́n jíṣẹ́ yín sà. Ẹ ṣé gan sà, mo really appreciate it.
small kiri ni.
Ah, kò small o. Ah ah, mo mọ prices àwọn aṣọ àti bàtà yẹn. Ẹ̀ àánú náà mo wọ̀ yìí. Ẹ kò really suit me gan.
Ó tọ́ nìkẹ́
Ẹ ṣé gan sà.
mo ṣàwọn fúnra mi ni.
Ah, ẹ mọ̀ ọ́ tọ́jú.
Ẹni ẹni.
Tani yẹn?
Wọ́n ní wọ́n pariwo sí. Ṣé o rò pé yẹ kí wọ́n tilẹ̀kùn ni?
Wo orú pọ̀ àti wípé kò sí iná.
Òjò ní ọ̀rọ̀ oníṣẹ́ mọ̀nàmọ́ná yìí. Mo tẹ̀lé ṣé kó má ṣe mọ̀nàmọ́ná.
Ẹnì ó máa ń dùn sí i.
Kí ni? O ṣé.
Àbí aláàánú náà tún ni?
Òun náà ni o. Ó kàn ń jù mí anyhow.
Ó dẹ̀ ní kò sí nǹkan kan.
Wo jẹ́ ká fìyẹn sílẹ̀.
Ó ga o ẹnì. Òmí ti wọ ilé yìí ní ẹ̀hún.
Kí ni mo fẹ́ ṣe sí i? Ọ̀rẹ́.
Kó máa ṣọpẹ́ lọ lókun. Ọmọ ọlọ́pẹ́ fúnra ẹ̀. Máa ṣọpẹ́ lọ ń tiẹ̀.
Ah ah ah. Èwo tún lè. Ṣé tó tó 20 ni wọ́n yàn láàyò ni?
Double barrel ló ń wò yẹn. Atákéré kò ṣe búra jù. Òun ló ń wò yẹn. Sórí gbogbo kòkó rárá. Ìṣáká, gbẹ̀rẹ̀bí, àwọ́ká, sórí gbogbo wọn ti kan àgbákò.
Ṣé pé ó dára ju onídèérí pupa àti funfun lọ ni?
Ó tí o, èyí tó bá wọn ní kálukú ni kó yàn láàyò. Eléyìí ló mú dán lọ sẹ́ńpẹ́.
A jẹ́ wípé èmi náà máa tún ìjà ilé ìwò nìyẹn.
Ìjọba ń gbé nǹkan mi.
Òde nìyẹn.
Èmi ló wá ń gbéjà lọ báyìí.
Ìwọ náà ni mo wá bá ṣeré. Tó bá dẹ̀ wá ṣe díẹ̀ kí wọ́n mú ẹ lọ sọ́dọ̀ aláàánú mi. Àbúrò lọ.
Mo wá nílọ, mo dúró dè mí jẹ́ sáré wò ẹ́.
Ṣé kí ẹ jọ kí ó ní tòótọ́?
Wò ó.
Ṣé kíá ṣe kíá ṣe kíá. Báwo ni ọ̀rọ̀ owó yẹn ṣe wá jẹ́?
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé máa security ni wọ́n fẹ́ bọ̀rọ̀ jẹ́?
Ah, ìwọ ló fọ́n bù.
Bíi ti báwo?
Tí mo mọ̀ pé kí n tó kó ọjà lọ síbẹ̀, máa pè sẹ́yìn ni.
Ṣé mi wàá mọ̀ ni? Èmi kàn feel pé bóyá ẹ̀kan máa ń sọ̀rọ̀ lásán ni.
Obìnrin ní ẹ̀nà iṣẹ́ tó dẹ̀ ń ṣe é sìn rẹ kò mọ̀ ẹ́ pé iṣẹ́ ọkùnrin náà ló ń ṣe. Ṣó o mọ̀ wọ́n ní?
Ah, ó ti ò mí mọ̀ wọn, èmi kàn fi pé ọmọ yẹn kéré sí nǹkan tó ń ṣe yẹn.
Kékeré kẹ̀. Bóyá ló mọ̀ wípé AGA lọmọ.
AGA? Kí ni ìtumọ̀ AGA?
Any guest around.
Ọlọ́run Olódùmarè ló máa lè ká àwọn ọmọ wa yọ lọ́wọ́ àwọn ọkùnrin wo yìí o.
Wọ́n ya para jẹ.
A ṣe bí wọn náà rí nǹkan tó wọ̀. Ṣáṣọ ọmọlúàbí ló wọ̀ yẹn.
Ẹ ṣé kò tiẹ̀ mọ̀ pé pátá yẹn yọ lẹ́yìn mi.
Bí pátá ẹ̀ ò bá tiẹ̀ yọ kò lè bẹ̀rẹ̀ mú nǹkan kan. Ṣé nǹkan tó yẹ kó wọ̀ ló wọ̀ yẹn?
Iyọ̀ ọbẹ̀ nìyẹn, iyọ̀ ọbẹ̀.
Wo ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Let us go to the business.
Ṣópin ayé ò wà dé báyìí.
Àyíká.
Ah ah, Tọ́lá ní.
Jọ má bínú pé mo dá ẹjọ́.
Ìwọ òkúkú ń wáyàn tiẹ̀.
Má bínú, ìwọ náà ṣáà mọ̀ pé mo ò lẹ́sẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Ó yẹ kó ti dà sí mi lára látọjọ́ yìí. Gbogbo àwọn ọmọ Tàdé ń gbà kan tó ń bá wa ń ṣiṣẹ́ bí olè bí olè ni wọ́n. Eléyìí tó bá jalè, ìṣekúṣe ìrìnkúrìn tó ní mo pàtó ibi tó ń lọ. Owó ló fi pé máa tọ́ mọ́ mi ẹni ìtàn.
Ẹni ìtàn náà wà nǹkan sí.
Ó ti lọ ṣọ́ọ̀bù.
Ó ti lọ sí ṣọ́ọ̀bù.
Ó ti lọ, ọpẹ́lọpẹ́ láyé mi, ọpẹ́lọpẹ́ ọmọ yẹn.
Ẹni ìtàn lọ sí ṣọ́ọ̀bù. Ọ̀rẹ́ mi, ó máa gbọ́dọ̀ lájú ẹ̀ sílẹ̀ kí tálùbọ̀ kó wọ̀.
Bí ti báwo?
Ẹni ìtàn tó ṣe wípé mo rí tán gbé wá sọ́tẹ́ẹ̀lì. Ẹni ìtàn ẹ. Òun wò mí.
Ọmọ wo?
Ọmọ ẹni ìtàn.
Ẹni ìtàn tèmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kì í ṣòun lórí.
Ẹni ìtàn ẹ mo rí ló tẹ̀ tó gbé dé òtẹ́ẹ̀lì.
Kì í ṣe ẹni ìtàn ọmọ tèmi, what are you saying? Kí ló ń sọ yìí? Lọ́mọ tó fi ń ṣe example in church. Gbogbo aládùúgbò bó máa lu ọmọ pa ọmọ mi náà máa fi ń ṣe example. Mi ìdẹ̀ rí wàkíwà lọ́wọ́ ọmọ mi, mi ìdẹ̀ rọ́rọ̀ kó sọ̀sọ̀kúsọ. Ọmọ mi kọ́ lórí ló tẹ̀lé, ó jọ ni méjì méjì lọ́nà dáyàn. Ọlọ́run bá mọ̀, ọmọ tèmi kọ́.
Èkó ẹ̀ rè wo nọ́mbà mọ́tò tó gbé wá sọ́tẹ́ẹ̀lì ni. Ọkùnrin yẹn ṣòkòtò àti bùbá ló wọ̀.
Ní sùúrù, kí lọkùnrin wọ̀ kábà biscuit and blouse? Kí ló wọ̀? Kò yé mi o, ó kọ́ mi lóyè, ó ṣe ń bá kan.
Nọ́mbà tó gbé wá sọ́tẹ́ẹ̀lì ni.
Mo kú. Tèmi bá mi. Ẹni tàn, ẹni tó pa mí. Wá ẹ gbọ́dọ̀ yé ṣe báyìí. Ó ṣe báyìí, ó ṣe mí báyìí.
Rí báwo?
Ó ṣe mí, kò yé mi, mi gbà. Ó ká pé ọmọ yìí kò mú orí ìjórí ẹ.
Kò rí mi.
Ó bọ̀rọ̀ Tó bá jẹ́ pé òun mú bí sí kó ṣojú mi màá ní ẹ ibi ló ti mú kò mọ́ òun mú.
Kí ló ṣe fẹ́ rí? Ẹ ṣé kí n gbé wá fún ẹ ni.
Ó ṣe pè mí. Kí ló tó pè mí? Kí ni GSM wà fún torí Ọlọ́run gbogbo wa la ní. Kí o sì ṣe kì í ṣe fóònù lówó.
Ó dáa, má bínú. Ọlọ́run á tún fi fún mi rí. Ọjọ́ tí n bá rí màá wá pè é kó wá fojú ara ẹ rí. Ṣùgbọ́n mo kàn ń sọ fún ẹ, ẹni ìtàn ẹ ó ti jẹ́lu o, kó tètè wá nǹkan tó máa ṣe sí i.
Ìgbàkigbà yìí tó bá rí pè mí.
Tó bá ṣe pé mò ń purọ́ ni, mò ń sòótọ́ ni, Ọlọ́run á tún fún mi mú. Ṣùgbọ́n mo kàn ń láti sọ fún ẹ.
Mo ti gbọ́, tó bá tún rí bá mi pè mí, pè mí kí n gbé ojú mi méjèèjì báyìí kí n gbé wá síbẹ̀ kí n rí kòrókòró.
Ìwà ìrẹ̀lẹ̀ èyí tó máa ń wù láyé fi pọ́n ẹ lé.
Fọ́nkì.
Ẹ sà.
Jókòó.
Ẹ sà, èmi ni ẹ sà.
Ṣé kí wọn náà gbádùn sọ ní àdébí tèmi?
Èmi náà ń gbádùn ẹ sà. Ẹ sà. Ẹ sà, ṣe any nice time?
Fúnkẹ́, irú ìbéèrè wo nìyẹn? Báwo ni màá ṣe wọlé pẹ̀lú onítèmi tá ní nice time? Á jẹ́ wípé nǹkan burúkú wà ń bẹ̀ nìyẹn.
Uncle, ẹ ṣáà kú tọ́jú wa. Ẹ kú tọ́jú wa sà. And mo tún rọ́wọ́ yín lára ọ̀rẹ́ mi o.
Ó Fúnkẹ́, èmi kọ́ ẹ, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, Olúwa ló ń ṣe bẹ́bẹ́ bẹ́bẹ́ ṣì ń lọ náà.
Fúnṣọ́, a ti fẹ́ máa lọ.
Àǹtí, nǹkan tá a ṣe yanjú ní yàrá tó ń sìn, ó tiẹ̀ tí wàá mú ẹ lára àkọ́ dédé wo tiẹ̀ fi kankan kún wájú òfin kún lẹ́yìn Fúnṣọ́.
Pẹ̀lẹ́ o, bàbá pẹ̀lú ní ọkú. Èmi ò rò pé possible láti máa respect ẹ tó bá ti ń báyàn ṣeré ìfẹ́ náà. Àgbàlagbà tí ò bá fẹ́ àrífín kò ní bọ́mọdé sọ̀rọ̀ ìfẹ́.
Pẹ̀lẹ́ o, grandpa, màá ní máa kúnlẹ̀ fún ẹ lójoojúmọ́.
So ní kúkúrú ṣá, mo ti ta right mi.
Ẹ máa wọ̀ bọ́ yìí, wo o ti ta wọ́n ṣì sẹ́mọ́ ti pẹ́.
Kẹ́yìn, ó rí pé wọ́n ju ẹ lọ ni.
Ṣé o sì? Pẹ̀lẹ́ o, grandpa o.
Ẹ báwo ló ṣe ń ṣe báyìí? Tẹ́ bá ti dẹ́ta, ó yẹ kó máa respect wọn. Tó bá kù wọn àti wọn nìkan is a different thing. O lè fà wọ́n nínú, o lè fà wọ́n nínú gbọ̀n, o lè ṣẹ́ ní àwọn tó bá wùn ẹ́ sí wọn. Èwo ni gbogbo eléyìí tó wá? Mi ò like ẹ o. Ah, ẹ wọ ẹ sà, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́.
Fúnkẹ́, Fúnkẹ́, ayé má ṣe yọnu.
Ẹ ṣé Mrs. Lecturer, jẹ́ máa lọ, a ti ń lọ. Ó dàbí.
Ẹ ṣé sà.
Ẹ wo Fúnkẹ́, ẹ ó wà tí mímu lára díẹ̀díẹ̀ o. Àbí o. Ọlọ́run jẹ́ ń gbọ́njọ́ kan.
Yes, sir.
Jẹ́ ǹsìn yà, nǹkan tí máa jẹ́ mi ò jẹ́ ń gbọ́n.
Rọra ṣe rọra.
Jẹ́ ǹsìn.
Rọra ṣe rọra. Mo rọra àkànkẹ́ rọra ṣe. Rọra ṣe rọra.
Ọ̀rẹ́ wa, ó ga nǹkan tó ń ṣẹlẹ̀ ń lu ìlú o.
Nǹkan tí èmi believe ni pé kéèyàn bá ṣiṣẹ́ tán, kó lè ní àsìkò tó máa fi enjoy ara ẹ̀.
That is it, that is it. Ẹlòmíràn kò ń believe yẹn, máa ṣiṣẹ́ ṣiṣẹ́ tẹ́.
Ah, èmi ò lè ṣe o. Bọ́sà mi ò ráyè fún mi. Àwa ṣiṣẹ́ kéèyàn ṣe fàájì.
Gentlemen, ẹ jọ̀ọ́, excuse me. Excuse me.
Bẹ́ẹ̀ tí ẹ.
Obìnrin.
Ẹ wò ó, jẹ́ káwa ṣe fàájì tiwa jàre.
Hello.
Báwo ni ọ̀rẹ́ mi?
Ọmọ mo wá.
Níbo ló wà, Tọ́lání?
Mi ò tí lọ ṣọ́ọ̀bù, mo sì fẹ́ lọ ra àwọn nǹkan kan ni.
Wò ó, àní wọ́n tún ti gbé ọmọ ẹ wá sọ́tẹ́ẹ̀l.
Ẹ́ Hey!
Bẹ́ẹ̀ ni.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Má pẹ́, má pẹ́, ṣe kíákíá.
Mi ò ní pẹ́, o ṣé, o ṣé. Mo ti gbọ́, o ṣé.
All right.
Ayé mi ò gbélé. Ah, èmi ní báàgì.
A gbọ́dọ̀ ṣe iṣẹ́ yìí.
Fún àbọ̀. A gbọ́dọ̀ ṣe.
A gbọ́dọ̀ ṣe iṣẹ́ yìí.
Ẹ kú ìjókòó.
You are welcome back.
Ó máa yá ẹ kẹ.
Ìgbà mẹ́rin lájá fi ń gbégun.
Ẹ̀yin obìnrin ṣá.
Kí la ṣe?
Tó bá jọkùnrin sí yín, ẹ ti máa bínú. Ṣé kò sí nẹ́tíwọ̀kì bí yìí ni? Tó fi lọ síbi tó lọ yẹn.
Ìwọ ṣá ló mọ̀. Rántí.
Ó gbà lára ẹ̀.
Rántí.
Tí bá ti fẹ́ jáde báyìí, ó máa dàbí pé kásìkò tí ẹ má lọ mọ́ ni.
Ṣé pé o máa ń gbádùn mi gan?
Exactly.
Èmi náà máa ń gbádùn ẹ̀ gan. Ṣeré pàápàá jùlọ bó ṣe máa ń dùn yẹn.
Báwo mo ṣe máa ń dùn?
Ó mo ṣe gbà pé akéré kòrò gbà nìyẹn.
Gbà wọ́n wọlé náà. Kí ni?
Àsìkò tí lọ ṣá. Yé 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 ooo, mo kàn fọ́ra mi jẹ. Mo nípàdé pẹ̀lú àwọn kan ni.
Mo dẹ̀ ti máa ń sọ fún ẹ pé tó bá ti fẹ́ gbé mi jáde kó yé máa ní appointment pẹ̀lú èèyàn kankan.
Ẹ wá ń bínú àbí? Ooo. Mo fẹ́ tètè bẹ́ẹ̀. Óyá óyá, wọṣọ wọṣọ, àní mo ti pẹ́sẹ̀. Má bínú, owó, ọ̀rọ̀ owó ni. Óyá óyá. Báwo mo ṣe gbàgbéra báyìí? Má Má bínú.
Mo láìpẹ́ nǹkan báyìí.
Àní kò má bínú, ọ̀rọ̀ owó náà ni.
Ìgbà tó wá jẹ́ owó ńkọ́?
Ó darí àti tètè ṣáà múra múra kó jẹ́ ká lọ wọṣọ wọṣọ wọṣọ. Ẹ̀yà pẹ̀lú.
Mo láìpẹ́ nǹkan báyìí.
Madam, take this thing now.
Ẹ ó lè para ẹ mọ̀ pé làálàá kòókòó jọjọ àtàárọ̀ tílẹ̀ bá ti ń dánwọ́ alẹ́ báyìí kí wọ́n ṣe fàájì kí bẹ́ẹ̀ máa lọ nì.
Ọ̀rẹ́, gbogbo eléyìí tó mú yìí, ẹ̀rù àyà mi ń já fún backbone ẹ o.
Kò sí nǹkan tó jẹ́ jẹ̀díjẹ̀dí, ọgbọ́n wa tá à ń dá sí.
Ọgbọ́n ẹ wà. Kí lọ́gbọ́n ẹ?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mú bọ̀.
Rọra ṣe wá lẹ́lẹ̀ rọra. Rọra ṣe ọ̀rọ̀ wá lẹ́lẹ̀ rọra. Mo ráyè, mo ráyè o, arẹwà rọra. Àkànkẹ́ rọra ṣe. Rọra ṣe ọ̀rọ̀ wá lẹ́lẹ̀ rọra. Rọra ṣe ọ̀rọ̀ wá lẹ́lẹ̀ rọra. Mo ráyè, mo ráyè o, arẹwà rọra. Àkànkẹ́ rọra ṣe. Abanilórúkọ jẹ́ ilé rẹ̀ ní ti má bẹ̀ wá ẹnu àmẹ́nu ètí àmẹ́tẹ̀ nígbàrà bẹ̀rẹ̀ kẹ́ ẹ̀.
Wọ́n ti lọ, ó lọ́rẹ́ mi wá wà báyìí.
Ẹni bá rọra pé rà nírí pé ràjà apá rọra ṣe o.
Àyíká.
Báwo níbo ló bàbá fẹ́ kó ti pé wọ́n pàdé wọ́n bẹ̀yẹn sí ó ti lọ èyí.
Ẹyí ẹyí padà wọ́n bọ̀ wọ́n bọ̀ wọ́n bọ̀ wọ́n bọ̀. Ó ti ẹ tètè balẹ̀ sí wọn mọ́tò bá dé. Níbo ló gbà? Níbo ló gbà? Ọlọ́pàá yìí wọ́n ọlọ́pàá yìí báyìí. Àwọn ìwé ìfẹ́ lọ pé wọ́n pàṣẹ wọn lọ́wọ́. Ṣé kíá?
Ọlọ́run máa jẹ́ kó rí wọn o, kó lóye má lọ dàgbàlagbà onírọ́. Ọlọ́run á fún rí, Ọlọ́run á fún rí.
Rọra ṣe wá lẹ́lẹ̀ rọra. Rọra ṣe ọ̀rọ̀ wá lẹ́lẹ̀ rọra. Mo ráyè, mo ráyè o, arẹwà rọra.
Bọ́tà.
Ó ṣọwọ́ alẹ́.
Fúnṣọ́, mo mọ̀ pé ó ṣọwọ́ alẹ́, ìyẹn ló jẹ́ kí n fi wá. Mo wá kìlọ̀ fún ẹ̀wà aláìní tíjú èèyàn ọba yẹn jẹ́ ni ẹ́. Àgbà àyàjẹ́ ni ẹ́, ò lójútì. Kí ló ń ṣe pẹ̀lú ọmọ mi Fúnṣọ́? Mi ò fi ọmọ mi ṣọ́ ẹ. Mi ò fi ẹni tàn ṣọ́ ẹ. Kí ló ń ṣe pẹ̀lú ọmọ mi lọ́tẹ̀ẹ̀l? Kì í ṣe ẹ̀kọ́, kì í ṣe méjì. Wọ́n ṣépè fún ẹni.
Ṣé kí ló burú pé mo rí ẹnì tán lẹ́gbẹ̀ẹ́ títì, òrùn tó pọ́n kí má lè gbé e lọ bí tó lọ?
Ìwà tó rí tó pọ̀ òrùn tó pa orí ẹ̀ tó pa orí ọmọ tèmi, ìjọ sọ fún mi pé ọgbọ́n mi lọ́mọ.
Ẹ kò sọ̀rọ̀ nù yẹn.
Lẹ́nu sàn ọ̀rọ̀ orí burúkú ọ̀dọ̀ síbẹ̀, mò ń kìlọ̀ fún ẹ. Tó bá dẹ̀ lẹ́yìn mi gbàdọ̀gbàdọ̀ gbogbo àgbàdo lọ́wọ́ ẹ̀. Ṣé o gbọ́ mo ṣe sọ èso àdè bá jẹun èso àbá ẹ lò ìwọ bọ̀ ọ̀rọ̀ lásán lásán yìí. Mo sọ tọ̀rọ̀ fún ẹ o, tó ti gbọ́ ó lè olòṣì èèyàn lásán lásán ọmọ ẹran. Ọlọ́run pa orí òun, orí ẹlẹ́dẹ̀ẹ́ lòun máa pa.
Ọmọ ẹ ti yá àdìgbò lógi o.
Àbámọ̀ ká máa ṣe, àbámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀, àbámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀, ayé àbámọ̀ ká máa ṣe. Àbámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀, àbámọ̀ ti gbẹ̀yìn. Ah, yéé, ah, ó yéé gbà ó gbẹ̀yìn bẹbọ jẹ́. Ah, ìbòsí o, ìbòsí o, Ẹgbẹ́rún kílẹ̀ yìí ó máa mà ṣe é.
Ẹni ìtàn, ẹni ìtàn.
Mọ́mí.
Dìde jókòó.
Ṣé kò sí?
Ẹni ìtàn, ẹni ìtàn, ẹni ìtàn. Ẹ̀mí ló mú pé ẹ.
Mọ́mí, ẹ̀mẹ́ta ni.
Ìgbà ló bẹ̀rẹ̀ sí kẹ́gbẹ́kẹ́gbẹ́?
Ẹgbẹ́kẹ́gbẹ́ mi ti bá wọn.
Ìgbà ló dìyàwó hòtẹ́ẹ̀lì?
Èmi?
Ìwọ.
Èmi kọ́ ọ́.
Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ náà rí ẹ nínú hòtẹ́ẹ̀lì. Gbà.
Nọ́mbà mọ́tò.
Nọ́mbà mọ́tò tó gbé ẹ lọ sóòtẹ́ẹ̀lì ẹ̀ẹ̀mejèèjì òun ló wà lọ́wọ́ ẹ̀yìn ẹ̀. Àkọ́kọ́ tọmọkùnrin máa gbé ẹ lọ, ó wọ bùbá àti ṣọ́rọ́, àmì ẹ, ó wọ bùbá àti ṣòkòtò. Ẹ̀ẹ̀kejì, ó wọ shirt and trouser tí wọ́n fi àdìrẹ rán. Ní ìwọ tó fi ń ṣe example fún gbogbo èèyàn ní church ládùúgbò ló wá ná bá nídìí ìdọ̀tí, ná bá nídìí ìbàjẹ́, níwọ máa rí dunú.
Mọ́mí, fèsì mi ni nà.
Fiancé ẹ̀ níta ni?
Ọ̀rọ̀ kú Fúnṣọ́.
Ọkọ Fúnṣọ́ wo?
Fúnṣọ́ kan náà.
Ẹni tán, Fúnṣọ́ ò lè fẹ́ ẹ.
Nítorí kíni?
Nǹkan tójú mi ti rí lọ́rọ̀ ọkùnrin òun rèé o.
Mo kí gbogbo yín o, ẹ̀yin akẹ́kọ̀ọ́. Mo mọ̀ dájú wípé yóò jẹ́ ìyàlẹ́nu fún yín irú ìpè tí a pè yín yìí. Látàrí ìwà tí àwọn kan hù ló fa ìpè yìí. Ẹ jẹ́ kí n sọ fún yín, tí Akíndé tiwọn ló dé yìí o, tí Akínbọ̀ tiyín náà ń bọ̀. Nítorí ọ̀pọ̀lọpọ̀ yín ni mo máa ń rí pẹ̀lú ìmúra burúkú. Ní ìgbà tí àwọn obìnrin mìíràn á wọ ṣòkòtò, ẹni tí ó wà lẹ́yìn wọn á sì máa wọ àwọ̀tẹ́lẹ̀ wọn. Bẹ́ẹ̀ aṣọ tí wọ́n wọ̀ kò délẹ̀ o, wọ́n á sì tún máa fà á sílẹ̀. Àwọn ìmúra wọ̀nyí lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run. Kì í ṣe ìwé nìkan ni ẹ wá kọ́ ní ilé ìwé o. A gbọ́dọ̀ kọ́ yín bí a ṣe ń hùwà àti bí ẹ ṣe máa jẹ́ ọmọ rere ní ẹ̀yìnwá ọ̀la. Ẹ wò ó, Tọ́lání Gbàdàmọ́sí àti Kúnlé Adégòkè, àwọn nìyí, àwọn ni wọ́n ṣe àṣemáṣe náà. Ọ̀gbẹ́ni Kílàńkó AO ń ló mú wọn ní oko ẹ̀gẹ́ níbi tí wọ́n gbé ń ṣe ìṣekúṣe náà. Wọ́n sì ti jẹ́wọ́ wípé lóòótọ́ ni àwọn ṣe é. Àwọn ni máa fi jófin ní ilé ìwé wa yìí. Màá kọ́kọ́ jẹ́ kí wọ́n ṣe ẹgba fún wọn ní ọ̀pọ̀lọpọ̀, màá tún wá lé wọn kúrò ní ilé ìwé wa. Ẹ má ṣe hà. Bó fẹ́ bó tilẹ̀ jẹ́ wípé ìjọba orílẹ̀-èdè yìí kò faramọ́ ká máa fi ẹgba tó ẹ̀yin ọ̀dọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ni mo fẹ́ tẹ̀lé nínú Bíbélì mímọ́. Ó ní ní àyà ọmọdé ni wèrè dì sí, ẹgba la ó sì fi lé e jáde. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Torí ìdí èyí, Adéwálé. Sá. Olúgbémiga. Sá. Ẹ wá mú àwọn ọ̀daràn náà dání sí orí tábìlì yìí nígbà tí màá pe ọ̀gbẹ́ni Ọlọ́run gbẹ́bẹ̀ láti wá ṣe igi fún àwọn ọ̀daràn náà. Méjìlá méjìlá.
Ní gbomi gbẹ̀yìn inú ilé lónìí. Yà Tọ́lání! Tọ́lání o!
Ṣé ò sí nǹkan?
Ń bọ̀ Tọ́lání wà.
Ẹ ṣe sùúrù, ẹ̀yin èèyàn jà ní.
Ń bọ̀ Tọ́lání wà. Tọ́lání!
Bàbá Tọ́lání, kí ló dé? Ẹ̀yin èèyàn jà ní.
Èmi èèyàn jà ni. Níbo nínú ní lọ Tọ́lání ìjẹta tí òjò lọ léèwé?
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Kí n ṣe sùúrù bíi báwo?
Kí ló dé, kí ni?
Kí n là ṣe pàtà imú ẹ̀ gangan sóní. Ẹ wo bí n ṣe ń pe Tọ́lání tó ti ń kà mí lóhùn. Ọmọ ẹmu Olúfọ́n ni. Ń gbọ́ kí ló ṣẹlẹ̀ sí ọ léèwé yín? Wọ́n ní a ti lé ọ kúrò. Ẹ̀ adélélẹ̀ ń purọ́ lẹ nínú ń lọ yín.
Tọ́lání sọ̀rọ̀ àbòyè olúndùn ni.
Ẹ má wulẹ̀ jágbe mọ́ wọn tẹ́ ẹ jọ mọ̀ náà ni ètò dolúndù ní ìsìn.
Bàbá Tọ́lání, ọwọ́ mi méjèèjì rẹ̀, ọmọ òun ègbèjò.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọmọ tí wọ́n bá ti bí sínú ẹ̀gẹ́ náà lẹ́nu ẹgbẹ́jọ́ ẹ sì máa pàṣẹ fún. Torí rẹ ní ń ṣe ń ṣiṣẹ́ jòjò ló, torí rẹ ní ń ṣe ń ṣiṣẹ́ àgẹ̀gẹ̀lẹ̀ gẹ́ngẹ́. Àbẹ́ náà kọ́. Dá mi lóhùn tiẹ̀. Ọmọ tó ṣẹlẹ̀ sí ọ, ọ̀pá wọn pa wèrè. Gbogbo tó dì sókàn àyẹ̀ ní ìsìn ọ sọ fún mi.
Mo dákun.
Ọ sá lọ. Ọdún náà wọ́n bọ̀.
Bàbá Tọ́lání, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Tọ́lání wo ọmọ yìí ò ní pààyàn o, ẹ wá wo nǹkan báyìí o. Bàbá Tọ́lání, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Tọ́lání, sórí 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 tó dálẹ̀ wàá padà wá bá mi. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Mi ò ní kí grandpa kù náà.
Ẹ̀jẹ̀ ríru, high blood pressure, hypertension, àwọn ọ̀rẹ́ ẹ̀ ló fà á o.
Wọ́n lọ ìwéré lé o níjọ́ wọn lọ ìyá wa bá.
Ibi orí ọgbà, ibi orí ọgbà mẹ́ta ó pè.
Abímbọ́lá igbá ọ̀kẹ́.
Ẹ Abímbọ́lá. Ìyá.
Òrìṣà láwẹ̀ arúgbó ìtàn èmi náà máa tẹ̀pá òjé o.
Ta.
Èmi ẹsẹ̀ sẹ́mìndínlá ní tí ń bọ̀ ta ni.
Bí ọba wù ọ lọ, bá lọ ìwéré ilé, kọ́ lọ ìwéré oko.
Òkúta dà bá ń fi kẹta sí i lábẹ́.
Ọmọ pààyàn
Èmi ọmọ agbórí méjì pa mẹ́ta, kí ló ń ṣe mí láwọ̀ tí ọ̀dà?
Ẹni ó dàgẹ̀dẹ̀ luná yóò jẹ ni, àmọ́ abáléyàn dàgẹ̀dẹ̀ lujò.
tá a dákun.
Bàbá Tọ́lá ní olóko pákí.
Ẹ̀yin padà, inú èmi ti ẹ̀dùn sí ọ pẹ̀lú bó ṣe ń padé lánàá yìí.
Ń ọ̀pá ayan ayé mọ̀ ń pa.
Ó yẹ kó o fi akọni hàn torí ẹni wọn bá kí ọmọ rẹ̀ mọ́lẹ̀ ní abẹ́ pákí kò sígbà tí ò ní bímọ gbàgùdá.
Èwo ló wá jọra wọn ní èèyàn.
Òun àti Kólékàn.
Akọni olóyè.
Òun àti ọmọ gòkè.
Ó yẹ kó o lè wẹ̀ fún wa kó o sì náwó nítorí kò sí pọ́ náwó ilé ìwé mọ́.
Kí á gbé ní àbí nǹkan ni.
Wọ́n ti ní kọ́ máa rí ó gbélé.
Wọ́n fọmọ ẹ̀wọ̀n ìgbélé jẹ́ kó sinmi. Wá dàbí èpè. Ẹ ro nǹkan dáadáa, tá ó jẹ àbí ta lọ́kàn. Tá ó jẹ.
Ká ẹ bá ń fún níwèé gbélé ẹ.
Ẹ̀ náà là á padà já fún.
Kọ́mọ jọ bàbá ẹ̀. Ẹ kọ́mọ jọ Tọ́lá níjọ bàbá ẹ̀. Tọ́ba yọ lókè á dàbí Gbàdàmọ́sí ayíbùkí ariwo ọ̀la pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọ́wọ́ ẹ̀.
Má ṣe eré ni o ṣe o. Má ṣe ń jà eré ni o ṣe o. Má ṣubú o. Wọ́n ìfà bẹ́rẹ̀ ń gun kẹ̀kẹ́ o. Má ṣubú o. Wọ́n ìfà bẹ́rẹ̀ ń gun kẹ̀kẹ́ o. Má ṣubú o. Má ṣe ń jà eré ni o ṣe o.
Èmi fúnra mi ìwọ báwo ayíbùkí.
Má ṣe ń jà o.
Wọ́n lù ọ́ láyò ọ̀fọ̀rọ̀ gún mú.
But mummy yín ò lè ṣẹlẹ̀ kó lè ṣẹlẹ̀ náà.
Lẹ́kọ̀ọ́ ṣẹlẹ̀, púpọ̀ ṣẹlẹ̀, ó lè fẹ́ Fúnṣọ́, Fúnṣọ́ ò lè fẹ́.
Nítorí kí ni?
Nítorí kò tí ní ìhòòhò wa, ó ti ní ìhòòhò wa.
Rí ìhòòhò wa.
Bẹ́ẹ̀ ni.
Bí ti báwo?
Ó mọ̀ ẹ́, ó mọ̀ mí, ó rí inú oríta, ó mọ̀ bá a ṣe tó, mọ̀ bá a ṣe kéré.
Mummy, mi ò ṣe nǹkan kan náà.
Ó ṣe mẹ́wàá, ó ṣe púpọ̀, ó lè fẹ́ Fúnṣọ́. Èmi ni mo bí ẹ, nǹkan tó bá lè sọ fún ẹ ló máa ṣe.
Igbó ọlọ́pàá ló ń jó, ọmọràn ni mọ́, ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn.
Ẹnì, ó jẹ́ má máa fẹ́ kún ṣera ẹ léṣe.
Fúnkẹ́,
Nǹkan tí Fúnṣọ́ ṣe fún mi yìí dábàá yìí. Fúnṣọ́ fún mi lóyún tán. Ó tún lè mi jáde pẹ̀lú oyún. Ó sọ pé owó gbóyún.
Ṣé yẹn wà ní bàbàrà? Ìyẹn ò ṣe problem now. Ẹnì ọgbọ́n wà tá a máa dá sí. Ṣé orí oyún inú ẹ̀ yìí ó máa yọ? Bọ́kùnrin ṣe ń ṣe nìyẹn. Òun ti ṣe tiẹ̀, àwa náà dẹ̀ wá ṣe tiwa. A máa fi hàn pé obìnrin ni wá. A máa fi idán idán la máa fi hàn. Á gbà yí pé obìnrin ló bí òun. Ó ti tó, ó ti tó. Nǹkan tó máa ń sún mi fún ẹ nìyẹn, ó ti tó, má máa sunkún mọ́. Omi ṣé gbogbo eléyìí tó ń ṣe ìgan gbogbo mi ò, eléyìí ò yé mi o.
Irú ayé wo ni èmi tiẹ̀ wá wá yìí? Àbírú ọ̀rọ̀ rírùn wo gan-an nìyí báyìí? Báwo ni ká ti gbọ́ pípé mi àti ọmọ mi jọjọ ń fẹ́ ọkùnrin kan náà? Kò ṣeé gbọ́, ó burú, ó burú jáì. Ẹ̀yìn àgbà rèé, ó mà sàn jojú àgbà rèé.
Ó yá ẹnì já lọ, já lọ.
Ọkọ mi ò lọ jọ.
Kí ló sọ? Ẹ́ ọkọ ẹ ò lọ. Ẹnì ò lọ. Ṣebí tọkùnrin bá kọ obìnrin sílẹ̀, ọkùnrin náà ló máa fẹ́ náà. Ẹ́ wo ó jẹ́ gbàgbé gbogbo eléyìí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn kó já wábì kan gbà. Mo ti fìdí iṣẹ́ yìí hàn ẹ́, kò sí problem, kò sọ̀rọ̀ oyún bẹ́ẹ̀. Iṣẹ́ yìí á pè ẹ́, ẹ́ ó máa pè ẹ́, ó yá dìde wá dánwò, dìde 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 kó wá lọ wọṣọ. The problem ṣùgbọ́n dìde dìde lọ wọṣọ, lọ wọṣọ tó dáa, gbogbo eléyìí tó wọ̀ sára yìí kó lọ bọ́ ọjọ́ ń lọ.
Àpọ̀rọ̀ ṣe wà lẹ́lẹ̀ rọra. Àpọ̀rọ̀ ṣe wà lẹ́lẹ̀ rọra. Mo ráyè, mo ráyè o, arẹwà rọra. Àpọ̀ntẹ̀ rọra ṣe.
Wow. Adé, o ṣé gan-an, thank you very much.
O lè máa dúpẹ́ lọ́wọ́ mi náà, kí la wà fúnra wa fún?
Báwo dẹ̀ ni, ṣé kò sí any problem?
Ah, pínrínpínrín, Ọlọ́run ò jẹ́. Báwo lọ̀hún?
Not bad.
Ah, ẹni bá rí ẹ̀gbọ́n ọmọ kí kò bad. Oníwo skin ẹ̀ ń dá yàtọ̀ yìí.
Ṣé pé ó ń pọ́n mi lá?
Lóyìnbó ni lóyìnbó á máa jẹ́ lọ́jọ́kọ́jọ́.
Bí Ọlọ́run. Pàtí ló ń ṣe bẹ́ẹ̀. Naija wẹ́kẹ̀ tí dé Naija.
Ọ̀yẹ́ ṣe pàtí lẹ́kọ̀ọ́.
Hey, that's good. Ara kan tá a miss lọ́wọ́ yẹn nìyẹn.
Àbí?
Báwo ni iná, ṣé iná dẹ̀ ti wá stable sí?
Ẹ má worry, mo ti ṣètò generator síbi tó máa dé sí, kò lè affect ẹ.
Ó mì pé wọ́n ṣì máa múná lọ́nà yìí.
Improvement kankan. Ìgbà míì iná lè lọ lọ́sẹ̀ kan kó má mú dé, tó bá dẹ̀ mú dé gan-an, á kọ̀ wá ṣàmà lọ ṣá. Tí bí ò bá dẹ̀ dé báyìí sí, àti tó jẹ àti tó jẹ gbogbo ẹ̀ wá sán.
Ìsórí nǹkan tó sọ yẹn, ó so surprised because kò sí bí ọ̀nà òyìnbó, ohun kí ohun tí ó bá rà òun ló máa sanwó ẹ̀.
Ṣé wàá ní Ọlọ́run kọ́ àmọ́ ṣe Nàìjíríà tàwa yìí.
Ọ̀gá ọ̀.
Kẹ́tẹ́kẹ́tẹ́ ní abẹ̀yìn jákànjákàn, in fact.
Ó ga o. Oríire lélẹ́yìí, orí mi. Orí mi ò ṣe o. Orí mi ò ṣe o. Orí mi ò ṣe o.
Good, good. Ó máa ń wù mí kí ọmọ jọyàn. Àbó rí pé ọmọ mi jọ mí. Yes, ó lójú, ó mú ojú ẹ lọ sọ́jà, ó dẹ̀ fi mú nǹkan tó dáa wálé. Ah, in fact, inú mi dùn. Adékúnlé, mo fẹ́ ṣàdúrà fún ẹ.
Sá.
Ṣé o rí mọ́tò tó ra yìí? Mọ́tò náà ò ní pa ẹ́ o.
Àmín, àmín.
Ní agbára Ọlọ́run, nínú oore tí Ọlọ́run máa ṣe fún ẹ, kékeré lélẹ̀ máa jẹ́ nínú ẹ.
Àmín.
Lágbára Ọlọ́run, wàá gbéyàwó, wàá bí ọmọ tuntun, máa gbé ọmọ ẹjọ́ báyìí.
Ojú ò ní tiẹ̀ o. Á dáa fún wọn náà o. Àwọn òbí tiẹ̀ náà jèrè ẹ o. In fact, ṣọ ìlú òyìnbó tẹ̀ ń lọ yẹn, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí ni. Ó mú mi rántí time kan ní tí òyìnbó ọ̀rẹ́ mi yẹn tó ní òun fẹ́ mú mi lọ sí Amẹ́ríkà. Ẹ mọ nǹkan tí ò jẹ́ kí n bá a lọ ńgbà yẹn. Ẹ mọ̀ Black Kamla with Toguf.
Daddy, kí ló jẹ́ Black Kamila?
Àmàlà dúdú àti gbẹ̀gìrì ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ṣe máa rí jẹ lọ́hùn-ún, ó wá ní kò sí ní tó jọ bẹ́ẹ̀ lọ́hùn-ún. Nǹkan tí ò jẹ́ ń bá a lọ nìyẹn.
Àti pàápàá ojú dúdú ń gbà yìí.
Ẹ òótọ́ ni, àti pé bàbá mi ń gbà yẹn, òun ni ò jẹ́ kí n tẹ̀lé, wọ́n ti fẹ́ràn mi jù tó ti yẹn sìn. Ṣùgbọ́n tó bá ní gbẹ́sìn ni máa lọ o, máa lọ, ó yá, wàá ṣàdúrà fáwọn ọmọ ẹ̀.
Ìgbà tí ẹ̀ ti ṣàdúrà, àdúrà ti gba gbogbo ìtẹ́ gbà, Ọlọ́run àmúṣe fún wa.
Àmín, àmín.
Bẹ́ẹ̀ ṣe ní kó rí bẹ́ẹ̀ ló máa rí.
Àmín, àmín, á dáa fún ẹ, ojú ò ní tiẹ̀ o. Báwo ni, ṣé ká máa bá àríyá lọ?
Bá wọn lọ, ó ti yá.
Ok, èmi àti mọ́mì yìí la máa jókòó sẹ́yìn. Ẹ wọ gbàbí, èmi ló máa jókòó sẹ́gbẹ̀ẹ́ ọ̀hún.
Ẹni ẹni.
Baby.
Ó ga, báwo dẹ̀ níṣẹ́?
Ọ̀rẹ́, àná dùn burúkú. Bàbá náà yẹn, bàbá lamugun ni bàbá yẹn. Ó gbàbẹ̀ ní straight, kò tiẹ̀ yẹ̀ wò rárá.
Tèmi yẹn ò gbàbẹ̀ o. Kò gbàbẹ̀, báwo dẹ̀ ló ṣe ṣe?
Báyìí mo ṣe ṣe.
Yeah, here we are. So, you're welcome.
Thank you, baby.
Baby, mo fẹ́ kó feel free. As a matter of fact, absolutely free.
Inú ọ̀fẹ́ kí wàá fìlà tún.
Eh.
Ah, ẹ gbádùn mi gan.
Oh, sure.
Òyìnbó ṣe ń gbádùn sìgá.
Eh.
Gbádùn mi.
Ah, èmi gan fún ẹ ń dán nicely. Eh.
Àpọ̀rọ̀ ṣe wà lẹ́lẹ̀ rọra.
Oh, really? That's my baby.
Ẹ máa gbádùn.
Oh, sure.
Òyìnbó ṣe ń gbádùn sìgá.
Eh, wàá bá mi náà lé bẹ̀, wàá bá mi lé bẹ̀.
Ó gbáṣọ́ ló máa fọ̀ jẹ́.
Ah, àmì ẹ̀ mo ṣe tán.
Ah, èrè ṣe làgùn. Ẹ máa gbádùn mi.
Yeah.
Ẹ bó ṣe sweet. Ẹ tẹ̀ tí ṣe nǹkan kan rárá.
Eh. Amen.
7 days ẹ ṣì wà lórí ìrìn àjò.
Man.
Ah, ẹ jọ̀ọ́.
What's that?
Ẹ jẹ́ sáré lọ ladies.
Eh. Àbí kí wọ́n fún ẹ tán bẹ̀?
Ah, ah, ṣe bí wàá tí yín ni.
All right. Ah, man. Man.
Àdán dórí kodò ẹni bá rọra pé rà.
Màá lá baby mi.
Rajà àpọ́n rọra ṣe o. Arẹwà rọra. Àpọ́n rọra ṣe arẹwà lẹ́lẹ̀ rọra.
Baby, I'm waiting.
Coming.
Àpọ́n rọra ṣe arẹwà lẹ́lẹ̀ rọra. Mo rọ̀yẹ̀ o, mo rọ̀yẹ̀, mo rọ̀yẹ̀ o, arẹwà rọra. Àpọ̀nkẹ́ rọra ṣe, rọra ṣe o, àpọ̀nkẹ́ rọra ṣe, rọra o, rọra rẹwà o, arẹwà rọra ṣe, arẹwà ọ̀lẹ̀lẹ̀ rọra o, arẹwà rọra ṣe, rọra o, ilé ayé lé o, arẹwà rọra ṣe. Àpọ̀rọ̀ra ṣe ọ̀lẹ̀lẹ̀ rọra. Àpọ̀rọ̀ra ṣe arẹwà ọ̀lẹ̀lẹ̀ rọra.
Mo ráyè, mo ráyè o, arẹwà rọra, àpọ̀nkẹ́ rọra ṣe. Apá rọra ṣe ọ̀rọ̀ lọ́lẹ̀ rọra. Apá rọra ṣe ọ̀rọ̀ lọ́lẹ̀ rọra. Mo ráyè, mo ráyè o, arẹwà rọra. Àpọ̀nkẹ́ rọra ṣe. Abanilórúkọ jẹ́ ilé rẹ̀ ní ti má bẹ̀ wá. Ẹnu àmẹ́nu, ètè àmẹ́tẹ̀ ní kọ́rọ̀ bẹ̀rẹ̀ kẹ́ o. Àdán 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 lóríkodò òwò ṣẹ̀yẹ. Ẹni bá rọra pé rà nírí pé ràjá, apá rọra ṣe o. Arẹwà rọra. Apá rọra ṣe arẹwà lọlẹ̀ rọra. Apá rọra ṣe arẹwà.
Ó dẹ̀ tí wá gbóná jù mí lọ báyìí.
Mo fi hàn pé ọkọ mi níṣẹ́. Mo dẹ̀ mọṣẹ́. Ṣé mo rí kan mú bọ̀ ni?
Mú bọ̀. Èló?
Báwo rí? Tá bá ṣe tán nísìn, àbọ̀ sọ́jà. A lọ síbẹ̀, a máa kọ bẹ̀ wálé, a máa bọ̀kọ̀ tó oríṣiríṣi.
Ẹni ẹni ó ga, ó ṣe jàre ọ̀rẹ́ mi gbàgbàgbà.
Jọ ọ̀rẹ́ má fi para tọ̀.
But rántí pé oògùn wa ti tán o. Ó ti tán.
Ó kàwé, jọ torí Ọlọ́run, rán mi létí, kàrà bàtà bá ti ń bọ̀.
Better. Annie the girl. The thick mama Annie.
Ó ṣì wà ní ọ̀rẹ́, ayé ń ṣeré ẹ̀, ayé ń ṣeré ẹ̀.
The thick mama. Gbàgbàgbàgbà, give me five. Ó ga jù. Ó ga, ìwọ ṣàwọn aṣọ pẹ́ lọ́ntì ẹ̀, ó ní ìdí ẹ̀.
Kí la fẹ́ ṣe sí?
Àbí?
Apá rọra ṣe arẹwà lọlẹ̀ rọra.
Bàbá yìí ṣe kíá náà, obìnrin ló máa ń pẹ́ kó tó múra báyìí náà. Wà Èkó ló wà yìí o, pápápá lórí iṣẹ́ Èkó kò ṣe kíá. Ah, ó pẹ́ gan náà.
Má bínú. Mo fẹ́ tẹ́ wọn ni. Gbọ́dọ̀ ṣọmọlé ni o.
Tòótọ́ bá tiẹ̀ ní kẹ̀, mo ti bẹ̀rẹ̀ pé ṣẹ̀ṣẹ̀ dé ni ẹ́. Wọn náà wá gbà pé dúdú yàtọ̀ sí funfun.
Ok, wọ́n ló lélẹ̀, but gbọ́dọ̀ ṣọmọ fún mi o.
Báwo ló ṣe fẹ́ sí? Wọ́n yapa bàjẹ́bàjẹ́. Bóyá ká lọ sí Lágídígba lálẹ́ yìí.
La what?
Lágídígba.
Èwo ni tún ní Lágídígba?
Ìlú àwọn obìnrin nìyẹn.
Jọ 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 jọ. Are you sure?
Lójú àwọn kó wọn lójú dọ́sìn ni. Wọ́n yapa síbẹ̀ bàjẹ́bàjẹ́. Ẹ kò tó kọ̀ máa ṣẹlẹ̀ ni pé a máa ya lọ́dọ̀ mi kí èmi náà wọ nice shirt. Àti blue film.
Kò sí pẹ̀lú ó yà tó ti yá.
Ẹ já lọ.
Yéè, àwọn akọ wọn bọ̀.
Apá rọra ṣe arẹwà lọlẹ̀ rọra.
Ṣé bí àwa ẹja ń kọ́?
Ẹja wà.
Báwo lẹ ṣe tà?
A máa lọ sí díẹ̀, a lọ tọ́ka sí ìta fẹ́ ni o. Àdúró wọ́n á gbẹ́ tó bá débẹ̀ dísù.
Rọra ṣe arẹwà lọlẹ̀ rọra. Mo ráyè, mo ráyè o.
Fúnkẹ́.
Adé.
Ó ga gan-an. So mi mọ̀ kí wọn náà máa ń ná bíbá ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀?
Kò báyìí.
Ṣé wàá pa?
Èlò lélẹ̀?
Ìyẹn ₦300 ni.
Ah, èyí kọ́?
500. Ṣàwárí ńlá tó wà lọ́kàn yẹn ₦1,000 ni.
Ah.
Ẹja ló wọ̀n kì í ṣẹjọ́ wa.
Kúnlé, meet Fúnkẹ́.
Ah, tilẹ̀ ilé mi náà, mo lè lórúkọ mi.
Hi.
Kúnlé, ìwúrí ní kàn ṣe fún wa.
Mo ní kàn ṣe
Ẹja méjì fún wa ₦1,000. Ṣé wọn náà jọ ìmọ̀? Àbí Fúnkẹ́?
Ṣùgbọ́n àwa méjì ni o.
Ah, no problem. Ẹ ò ṣe kúkú sọ fún ọ̀rẹ́ ẹ kó jókòó tó ọ̀rẹ́ mi kó bá ṣòwò nìkan.
Kò sí problem, ibo lẹ jókòó sí?
Ibẹ̀ yẹn la wà.
Ok, a máa bá yín bẹ̀.
Bámi ro. Bẹ́mú bẹ́mú bẹ́mú.
Ńlá ni kẹ́ fún èmi àtọ̀rẹ́ mi.
Ẹ̀yin ẹ̀ trust me ṣá.
Ilé tó bá tóbi.
Ẹ fìyẹn lẹ̀ fún mi náà. Trust me.
Láíláí níbo?
Ẹ kú jókòó.
You are welcome.
I meet Enitan, ọ̀rẹ́ mi. Enitan, this is Ade.
Tí wọ́n bá introduce mi, ọ̀nà kí n máa introduce ara mi, máa fi ọwọ́ ara mi, máa fi tún ọwọ́ ara mi ṣe. My name is Kunle, Kunle lórúkọ mi.
Ẹnìtàn ni mò ń jẹ́. Ṣé ìbínú ṣá?
No.
Mo fẹ́ try láti máa bẹ́ẹ̀ ni.
Japel! Japel!
Yes,
Ó ga o.
Kí ni kí n fún yín o?
Fún mi ní bàbá dúdú, ńlá ni o. Ìwọ ńkọ́?
Mo ṣe ti dúdú náà.
Àpọ̀rọ̀rọ̀ ṣe wà lẹ́lẹ̀ rọra. Àpọ̀rọ̀rọ̀ ṣe wà lẹ́lẹ̀ rọra. Mo ráyè, mo ráyè o, arẹwà rọra. Àkànkẹ́ rọra ṣe. Àpọ̀rọ̀rọ̀ ṣe wà lẹ́lẹ̀ rọra. Àpọ̀rọ̀rọ̀ ṣe wà lẹ́lẹ̀ rọra. Mo ráyè, mo ráyè o, arẹwà rọra. Àkànkẹ́ rọra ṣe. Abanilórúkọ jẹ́ ilé rẹ̀ ní ti má bẹ̀ wá ẹnu àmẹ́nu etí àmẹ́tẹ̀ ní kọ́rọ̀ mẹ́rẹ̀kẹ́ o.
Tọ́lá ni, ṣé ò wá rọ́mọ ẹ náà ni?
Gbogbo ibi tí mo lọ àti gbogbo ibi tí mo wá dé, wọ́n sọ fún mi pé kí n má ṣe wàhálà mọ́, pé màá kúkú rí.
Ó wá ga o, ṣé o lé ń lè ni?
Báwo ló ṣe máa ní pé ṣé mo lé ń lé? Mi ò lè. Nǹkan tí mo kàn sọ fún ni pé kó gbóyún lọ sọ́dọ̀ èèyàn tó fún lóyún.
Olóòlè bóyún kó túbọ̀ mọ́.
Yes kẹ́, nígbà tó jẹ́ pé oyún ìbànújẹ́ ló ní, oyún ẹ̀sín, oyún ìbanilójú jẹ́.
Ẹni tó fún lóyún ṣó lóun ò ní gbóyún ni?
Má ṣe o. Èèyàn tó rí pẹ̀lú ẹ̀ ló tẹ̀ ló lóyún.
Ẹ àní ṣó lóun ò lè gbóyún.
Báwo ló ṣe máa gbà á? Kò lè gbà á.
Torí kí ni? Ṣé bàtàn yín ni?
Ìbátan wa kọ́, àmọ́.
Báwo ló ṣe jẹ́?
Ọlọ́rọ̀ mi ni.
Ọlọ́rọ̀ ẹ ni Tọ́lá ní.
Ọlọ́run má jàjọ oúnjẹ ọ̀tá wa.
Àmín.
Ṣebí kó wá lè dún ẹnu ni, kó wọ́n wá báyìí kó lè tó ẹnu. Òun ló tì mí sí tí mo fi ta sọmọkùnrin.
Ìwọ ló ṣe kí ni?
Èmi mo ta sí, èmi mo tán náà wá.
Ìwọ ló ta sọmọkùnrin yẹn. Tọ́lá ní ìwọ ló ta sí. Ó dáná ńgbà tó wá ta sí. Ó ṣe jẹ́ kó ọmọ ẹ mọ̀. Ó ṣe jẹ́ kó ọmọ ẹ gbọ́n pa ẹ̀. Àìmọ̀ ọmọ ẹ ló fi tẹ́ra sílẹ̀ fún. Òun ló ṣe bọ́ ọmọ ẹ lò pọ̀. Bọ́rọ̀ ṣe wá rí bó ṣe rí yìí o. Bó ṣe máa ṣẹ́ oyún ẹ̀ ní ìtàn ló ṣe máa wá o.
Ṣé kí ni?
Wàá ṣẹ́ oyún ẹ̀.
Mi ò lè ṣe o. Mi ò lè ṣe ẹ.
Kí ló dé?
Ta ni mo fẹ́ fi jọ? Ẹni tó ń wò yẹn lénìí kò bá má sí. Nbà ti ṣe oyún yẹn tó bá jẹ́ pé àwọn òbí mi pẹ́ pọ́n fọwọ́ sóyún ṣiṣẹ́. Wọ́n lòdì sí. Wọn ò jẹ́ ń ṣe ẹ̀. Ìyẹn ló fi mú wọn kán tó fi fi mí ta fàṣẹ́kọ̀ọ́. Mi ò dẹ̀ lè ṣe, kò sí òde fẹ́ fi jọ.
Ó dáa náà, jẹ́ kí n bí ẹni kinní kan. Ṣé o mọ̀ pé o ò rí ẹni ìtàn sìn? Ǹjẹ́ wọ́n ti ẹ̀ mọ̀ bóyá oyún yẹn ṣe wà nú ẹ̀ àbó ti ṣe?
Mi ò mọ̀.
O ò mọ̀. Ohun tó ṣe jẹ́ wípé ẹni ìtàn gbọ́dọ̀ di rírí nìyí.
Ó di dandan kí n wá. Èmi náà mà rí nǹkan ọmọbìnrin mi mọ́.
Ó tí o ṣé ní kan iná ni?
Kò sẹ́lómi.
Irọ́ ni.
Ẹlẹ́dàá mo fi ẹlẹ́dàá ìbúra, kò sẹ́lómi, ọmọkùnrin mi pẹ̀lú mi ni.
Tọ́lání, Tọ́lání, ah, kò burú. Tọ́rọ̀ bá rí bó ṣe rí yìí o, ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódó mi o. Ó yá, dìde.
Níbo là ń lọ?
Dìde kó tẹ̀lé mi.
Àbámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀. Àbámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀. Ayé àbámọ̀ ká máa ṣe. Àbámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀. Àbámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀. Ayé àbámọ̀ ká máa ṣe. Àbámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀. Àbámọ̀ ti gbẹ̀yìn.
A fi hàn mí nínú àdúrà wípé àgùntàn yín tó sọnù ó ti di rírí.
Kí ni yẹn? Yẹn lágùntàn.
Ọmọ ẹ tó sọnù náà ń sọ ẹni ìtàn wípé a máa rí.
Bẹ́ẹ̀ ni sá.
Gbára Ọlọ́run yóò di rírí.
Àmì ẹ̀sìkìsà, mo ti gbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀, mo ti ké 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 ké.
Ẹ ní sunkún mọ́, kò ní sọ̀rọ̀ ikú lọ́rùn yín, ẹ má gbààwẹ̀ mọ́, ẹ nígbàgbọ́, ẹ má lọ sí ibì kankan mọ́, fúnra rẹ̀ ní ó fẹsẹ̀ ara ẹ̀ rìn wálé.
Àmì, àmì. Ẹ̀sà. Ah, ẹ ṣé, mo dúpẹ́ sá.
Àfà, ẹ ṣé, mo dúpẹ́.
Bó ṣe rí nù ara Olúwa ni.
A máa rí yín bá.
Àmín, àmín.
Ṣe rí ọ̀rẹ́ mi, ó ti dààmú lórí ọmọ ẹ̀.
Ẹ ta ni ó ṣe tí ò ní bara jẹ́ ọmọ lápè é.
Àjọ dààmú ni o, Ọlọ́run má dààmú wa.
Àmín, àmín.
Ṣùgbọ́n mo kọ̀ dé wá wò pé ah, já àdó sọ́dọ̀ àfà. Torí mo mọ̀ pé ẹ̀ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni.
Agbára Ọlọ́run kò
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn ti sọ fún wa pé a máa rí i. Ah, inú mi dùn.
rí mi kò sí dágbára Ọlọ́run ká.
Olúwa ó ṣé o, Olúwa ó ṣé o, Olúwa ó ṣé o.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run yóò fèsì ara rẹ̀.
Alhamdulilayi. Àfà, báwo wá ni? Kí ni ká ṣe?
Àpọ̀rọ̀rọ̀ ṣe wà lẹ́lẹ̀ rọra. Àpọ̀rọ̀rọ̀ ṣe ọ̀rọ̀ wà lẹ́lẹ̀ rọra. Mo ráyè, mo ráyè o, arẹwà rọra. Àpọ̀nkẹ́ rọra ṣe.
Wọ́n tiẹ̀ ó sọ pé òun lọ sọ́jà náà.
Èmi ni ọ̀rẹ́ mi. Wo bá ṣe ń bínú ni. Ọ̀rẹ́, ọ̀bọ̀ pọ̀. Yé!
Báwo ló ṣe jẹ́?
Lẹ́kọ̀ọ́ yìí, bí mo ṣe jáde, ni mo bá pàdé Kúnlé. Ó tẹ̀ ń bíbá lòun bọ̀. Àti pé òun tẹ̀ fẹ́ wá mú un lọ fún shopping. Kékeré mo pè. Ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ rẹ̀ lọ́dọ̀ náà kẹjà o. Ó bá ya plaza kan. Fúnkẹ́!
Mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́.
Fúnkẹ́, àbọ̀ ń sùn. Àbọ̀ ń sùn lájú ẹ̀jọ̀. Tí mo bá fọwọ́ kan lé, Kúnlé rà. Tí mo fọwọ́ kan tìyẹn báyìí, Kúnlé rà. Tí mo fọwọ́ kan tẹ́lẹ̀ báyìí, Kúnlé rà. Ọ̀rẹ́, mo yà wípé opportunity rẹ̀, mo yà lò.
Mo jẹ́rìí ọ̀rẹ́ mi, ta ló máa rí fà tí ò ní yọ?
Àbí, but ìfẹ́ lè ó ti fẹ́ fà mí lẹ́nu yá o.
Kí ló dé?
Kúnlé náà fẹ́ fẹ́ mi.
Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ náà.
Àà, iṣẹ́ wa yìí ni. Ṣé wọ́n fi pé ọkọ lè faṣẹ́wó sílé?
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Wo abẹ́ta kò dìímú dáadáa ni o, kò yá dìímú. Ṣé òun mọ ibi tóun ti pàdé ẹ̀ ni? Ẹ́ wo, kò sí Mr. Right níbí kankan. Tó bá ti gba left, ìwọ ni wàá fi sí right. Wo, àbó rò pé ọmọ lè jogún iṣẹ́ wa yìí ni. Survivor là ń wá. Kò yé ẹ, survivor.
Wo, ó tọ́ ló sọ.
Má fi para o.
Ó tọ́ ló sọ. Wo, bí òun kò ti kílẹ̀ yà fún mi.
Èrò mi sí ẹni láti fẹ́ sílé gẹ́gẹ́ bí aya. Ǹjẹ́ o lè sọ fún mi, kí ló sún ẹ débi ọmọ lálálẹ́? Oh, please. Come on, come on. Don't cry now.
Ṣé nítorí pé mo ní mo fẹ́ fẹ́ ló ṣe ń ké? Àbí ò fẹ́ fi iṣẹ́ yẹn sílẹ̀ ni? Ṣé wàá fi iṣẹ́ yẹn sílẹ̀? Ṣorí tó bá fi iṣẹ́ yẹn sílẹ̀, màá wá fẹ́ sílé as ìyàwó. Ṣùgbọ́n kírun tó bá yẹ kí n ṣe máa ṣe fún ẹ. I swear. Má kírun ṣùgbọ́n. Má kírun. Má kírun ṣùgbọ́n.
Ṣé ń ṣe pé ìwà àti ọmọ aṣẹ́wó yẹn lẹ́jọ́ jáde lánàá?
Má pè láṣẹ́wó mọ́, ìyàwó mi ni.
Níta ni? Àbó mọ nǹkan tó ń sọ. Ọmọ tó jẹ́ pé gbogbo ayé ló ti fọ́ tán.
Má ronú bíi black man.
Ẹ ò dẹ̀ pẹ̀lẹ́ akátá. Sórí nǹkan tó yẹ ni pé kò sí bá ṣe lè ṣe èbòlò kó márùn gbẹ. Elépo ni ó di dandan kó túgọ̀ ẹ̀fọ́.
Wo eléyìí lè rí bẹ́ẹ̀. Kò sóbìnrin téèyàn lè fẹ́ níyàwó. Ìgbà imú ẹni ó lè ti yé ń sìn. Condition ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀.
Condition indeed. Ẹni tó jẹ́ pé ó ti tọ́ àdùn bá mi sọ̀rọ̀ condition.
Ṣó fẹ́ kó kú sínú ẹ̀ṣẹ̀ ni? Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Nínú àwọn ọ̀rọ̀ tó bá mi sọ, ó ní àgùntàn tó bá járìn ó jẹ́ kó ń jẹ̀gbẹ́.
Àgùntàn ẹni gbẹ́jẹ tẹ́lẹ̀ níjọ.
Ó dáa, kò burú. Èmi àti alájọba lọ sọ́dọ̀ màmá ẹ̀.
Èmi àti ẹ
Yes.
lọ sọ́dọ̀ màmá aláṣẹ́wó. Ọlọ́run ò ní jẹ́.
Yeah, come in. Ẹ wọlé. Àwọn ló tún kọlẹ̀kùn bẹ́ẹ̀.
Àwọn kan ń béèrè yín ta ni sà.
Kí ló wí?
Àwọn kan ń béèrè yín ta.
Wọ́n béèrè mi, àwọn wo nìyẹn?
Àwọn ọlọ́pàá ni sà.
Ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni sà.
Ọdẹ ìwọṣọ dúdú.
Wọ́n wọ àyùn nínú uniform.
Ń bọ́ lọ́wọ́.
Wọ́n wà níta.
Wọ́n ti wà ní ọgbà ẹ̀kọ́ tó wá sọ fún mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ kó wọlé.
Okay sà.
Kó wà lọ jẹ́ àwọn olè tán ní wọ́n wá sádùúgbò. Àbí? Bóyá ọ̀rọ̀ rọ́bìrì yẹn náà ni. Yes, come in. Ah, inspector. Yeah, and couple. Yeah, kí ni mo rí ṣe fún yín o?
Ṣé ìrẹ ni Ọ̀gbẹ́ni Fúnṣọ́?
Ah, ah, inspector. Ah, ṣé wọ́n mọ Oòduà náà ni ẹ́? O kò wò mí ṣùṣùṣùṣù, o kò jẹ́ mọ́ mi, ṣé wọ́n ní Fúnṣọ́? Ṣé èdè tí mo torí mi mo jẹun tó kọ lè pè lórúkọ bẹ́ẹ̀? Bó o tiẹ̀ lè pè mí lọ́túnba, bó o pè mí lágbàákin, bó o pè mí ní olú ọmọ, wàá tiẹ̀ fọ̀gbẹ́ni sí. Ah, ó dà, ṣé ìwọ náà lolúfẹ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ó ti pé ń gbà ẹ̀, kakú máa ríra wa finish o. Kí ni mo rí ṣe fún ẹ?
Wọ́n fi ẹ̀sùn kàn ọ́, wọ́n ní o fún ọmọbìnrin kan ní oyún, o sì fún lówó kó lọ́ọ́ ṣe oyún náà. Dókítà tó ṣiṣẹ́ yìí ọwọ́ ti tẹ̀, ó sì ti jẹ́wọ́. Báyìí wàá tẹ̀lé wa lọ sí àgọ́ wa, ohun tí o bá mọ̀ nípa ọ̀rọ̀ yìí wàá sọ ní ṣókí, wàá dẹ̀ máa bọ̀ wá nílé sílé láyọ̀ àtàlàáfíà.
Ah, ẹ irú ọ̀wọ́ ọ̀rọ̀ rúnrún nìyẹn. Ẹ kàn wọnú lé mi, ẹ ọ̀fíyàn lóyún, ọ̀fíyàn lóyún. Èmi á bá yín lọ sọ́gọ̀ ọlọ́pàá, ọ̀gá ọ̀gọ́ kí ló sọ? Màá lọ àgọ́ yín. Wò ó dà, ó dà, ó dà, ó dà, ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣèbọ́kùnrin lẹ́yìn náà. Ah, ah, ìwọ́n mọ Oòduà náà gbogbo wa. Ẹ jẹ́ ká fi ṣe òkú òru ni, kò yé yín. Yorùbá mi ti yé yín. Inspector mi ò fẹ́ ká máa pẹ́ lórí ọ̀rọ̀. Àyànjú ẹ̀. Ẹ dáadáa, ẹ jẹ́ àfẹsẹ̀ lè tàn kínní. Ẹ wo ìpátá pọ́ máa wà lè pọ̀ gbẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀gá, tí o bá dàgọ̀ wa, ọ àmọ̀ sọ̀ndówó ẹ̀. Iṣẹ́ tí wọ́n náà wà làwà jẹ́ fún ọ.
Ìwọ mọ̀ kankan kọ́pù sí ni jẹ́ kí inspector bá mi sọ̀rọ̀. Inspector kárìíra.
Ọ̀ ìpèsè ọlọ́pàá ti yàtọ̀ ni.
Ẹ wò ẹ máa fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí mi lọ́wọ́. Ẹ máa fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí mi lọ́wọ́ kọ́ ẹ̀. Inspector, ẹ jẹ́ àyànjú kìíní yóò ṣe yanjú kò lè tó yìí à.
Èmi rò pé gentleman ni ẹ ni.
Létò yìí.
Fàwọ̀rajà, bó ṣe ń láyà ló ń lá ọmọ. Ń tójú ẹ̀ máa rí tí o bá dọ̀hùn. Ó yá.
Ẹ máa wá mú mi lọ pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ màá ní.
Ìṣojú.
No, inspector.
Move, please.
Ah, please. What? Tó bá.
Ṣé mo lè sọ fún Kúnlé pé mo ti lóyún báyìí? Kó má tún jẹ́ pé lè ló máa sọ mí dánmọ orí mi ẹlẹ́ẹ̀kejì. Ṣèbí sọ pé òun fẹ́ fẹ́ mi ni. Ta ló mọ̀? Bóyá ó fẹ́ fìyẹn ṣe iyebi tó fẹ́ yẹ̀wò kó já mi sílẹ̀. Ṣé tèmi ò wá bá mi báyìí?
Kí ló ṣe ẹni tán? Ṣé bí òun ni mo bá sọ̀rọ̀? Kí ni mo ṣe fún ẹ tí mo bẹ̀ sọ̀rọ̀ tó dà mí lóhùn?
Àní mo ti lóyún.
Ṣé nítorí pé o lóyún ló ṣe wá ń sunkún?
Ìgbà tí mo mọ nǹkan tí màá bá lẹ́nu ẹ̀ ni.
Kí ló fẹ́ gbọ́ látẹnu mi? Ṣé bí mo ní mo fẹ́ fẹ́ ẹ ni? Kò tún ká lọ ráwọn pẹ́rẹ́ǹtì ẹ lọ́nà. Ilẹ̀ tá a fẹ́ gbé obì sí ni, obì dẹ̀ ti lálẹ́ wù ń bẹ̀. Kí la tún fẹ́ ṣe? Ká máa tún bẹ̀ ṣe lókù. Èmi àti àlọ́ rí mọ́mí ẹ̀ ṣùgbọ́n.
Ó rọra, àbí wo ni ìgbín ilẹ̀ ló wá ń lọ sí máa dídé ńlẹ̀ jáde dídé.
Ẹ káàbọ̀, ẹ ǹlẹ́, ẹ kú rìn.
Tọ́lání. Tọ́lání.
Kúnlé. Kúnlé, ṣé wọ́n ni?
Yes, it's me.
Òkè tẹ́mi bóòrù. Ṣé ẹ tí ì jẹ dòdò?
Dòdò.
Ẹ tí ì jọ ṣe.
Ó ti lóyún fún mi.
Dìbìmú dìbìmú.
But kí ló dé? What is it now?
Ó ti tó. Wọ́n òde nìyẹn o, òde o. Kí ló dé? Kí ló ń ṣe?
Níbo ló ti gbọ́ pé bàbá fọ́mọ ẹ̀ lóyún?
What do you mean? What do you mean?
Ń gbọ́dọ̀ ti gbọ́. Kúnlé.
Eh? Why?
Eré gẹ́lẹ́ tèmi àti ẹ ṣe ní iléèwé ní ọjọ́ àná òré.
Yìí Kúnlé má pa mí jàre, ṣebí ìwọ ló ṣẹ́jú sí mi, kí ló tún wá ń sá pamọ́ sí?
Iyọ̀ ọbẹ̀ nìyẹn.
Ṣé mi ṣá?
Mi ò ṣe ọ́ ṣá.
Mi ṣeré gbádìgbádì.
Irú eré wo ni wọ́n wá fẹ́ ṣe báyìí o? Jókòó. Ń gbọ́.
Wò ó Kúnlé, èmi ò fẹ́ àṣehàn, àwọn ọ̀rẹ́ mi rí ọ nígbà tí ó ṣẹ́jú sí mi.
Illiterate, uncivilized. Ah, kí ló kó èèyàn kan pé mo ṣẹ́jú sí àbí mi ò ṣẹ́jú sí ẹ? Wò ó, jẹ́ n sọ fún ẹ. Àìmọ̀kànmọ̀kàn ló ń da gbogbo wọn láàmú, ṣùgbọ́n wò ó, ọmọ, jẹ́ ń tọ́ ẹ wò. Wò ó, kí ni? Jẹ́ ń tọ́ ẹ lájàre. Wò ó, kí ló ń ṣe ẹ́?
Wò ó Kúnlé, má jẹ́ akánjú tí olú ọ̀rọ̀.
Wò wò wò, ní sùúrù. Ó dẹ̀ ló fẹ́ lọ sékòó. Ó yá kọ́ bó ṣe ń ṣe lẹ́kọ̀ọ́, àìjẹ́ bí ará òkè lọ́ máa máa pè ẹ́.
Wo, mi ò ṣe ṣá. A ní mi ò ṣe é.
Farabalẹ̀, ní sùúrù,
Ọkàn mi ò ṣe é. Kúnlé, a ní mi ò ṣe é.
ní sùúrù, ní wò ó, ṣáà máa dún máa sà máa sà ẹ́.
Ó máa sà, máa sà.
Ah! Yéé! Yéé! Yéé!
Mo dẹ́gbẹ́ sí
Lọ́wẹ́lọ́wẹ́ là ń lùlù ògidì igbó, ọlọ́pàá ló ń jó, ọmọràn ni mọ́, ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn o. Wọ́n máa ń mú tá a máa rọjú ògùn, ọ̀nà lẹ́kẹ̀ta ń bá wọn o, ìgbà ìmọ̀. Lọ́wẹ́lọ́wẹ́ là ń lùlù ògidì igbó, ọlọ́pàá ló ń jó, ọmọràn ni mọ́, ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Wọ́n máa ń mú bàbá rọjú ògùn, ọ̀nà lẹ́kẹ̀ta ń bá wọn o, ìgbà ìmọ̀. Ọlọ́gbọ́n kan ò tàkọ́kọ́ omi sétí aṣọ, ọ̀mọ̀ràn kan ò mọyé èèpá ilẹ̀, onísùúrù ní fún wàrà kìnìún, ẹni fàṣàgbèjò ń tọrọ lẹ́jẹ̀. Àìmọ̀ ní o, ìgbà ìmọ̀. Díẹ̀ là á dáná, tó bá ràn tán, á gba gbogbo ọ̀dàn. Bọ́mọdé bá peku, á dajẹ, bó bá pẹja, á dajẹ ni. Ṣùgbọ́n ijó bá pa tí tó bá ti pa ọ̀ràn gbódògbọ̀n, ó dilé bàbá òun ìyá rẹ̀. Ẹni tó fasẹ́gbèjò ó ń tanra ẹ̀ jẹ ni o, ó ń tanra ẹ̀ lásán ni. Ìgbà ìmọ̀ rèé o.